Tó dọjà òkúta, irọ́ lára ayé ń fẹ́, oníkun ló mọ̀ ká, ẹ̀sọ́ láyé gbà ó, ṣe rántí ọjọ́ ọ̀la. Ìyẹn 20 ọdún, ó ń jó ní lọ́wọ́, òṣìkà yìí tó bá rí, ẹ̀san dé tán o, Elédùwà ń wò ó. Ó ṣèkà tán ó tẹsẹ̀ mọ́rin bí aláìmọ̀kan. Òòṣà òkè ń wò ó, ó wò ó. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Elédùwà ṣèdájọ́ rí wa mú o. Ẹ̀gbọ́n ọba. Ìdí ayé onídè wa mọ̀lẹ́ ṣàmì kí n gbọ́. Ẹ̀gbọ́n ọba. A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa. Ẹ̀gbọ́n ọba. Ayé ò máa nídè wa má gò bí adìyẹ. Ẹ̀gbọ́n ọba. Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n ọba. Adánilóró gbàgbé Elédùwà ẹ ò rí nǹkan. Ẹ̀gbọ́n ọba. Adánilóró gbàgbé Elédùwà. Ẹ̀gbọ́n ọba. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀san yóò ké dandan. Ẹ̀gbọ́n ọba. Ayé ò máa ní rí wa mú o. Ẹ̀gbọ́n ọba. Ìdí ayé ò ní dè wá mọ́lẹ̀ ṣàmì kí n gbọ́. Ẹ̀gbọ́n ọba. A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa. Ẹ̀gbọ́n ọba. Ayé ò máa ní dè wá má gò bí adìyẹ. Ẹ̀gbọ́n ọba. Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n ọba. Adánilóró gbàgbé Elédùwà ẹ ò rí nǹkan. Ẹ̀gbọ́n ọba. Adánilóró gbàgbé Elédùwà. Ẹ̀gbọ́n ọba. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀san yóò ké dandan. Ẹ̀gbọ́n ọba. Ẹ̀gbọ́n ọba.
Elédùà, mo rí àṣàánú ra bá o. Ọkọ mi lọ látàárọ̀, mi rọ́kọ̀ mi, mi rí nǹkan fẹ́ jẹ́ kó wá lọ. Ah, Ọlọ́run, máa ti sú mi o.
Mọ́rẹ́nikẹ́.
Baálé mi.
Èmi sí ọ tó kárí bonú tó àwọn sọkún àná.
Ẹ̀sùn kankan n kò wá lọ sí kọ́. Báwo sì ṣe rí? Ẹja àbí akùn?
Mọ́rẹ́nikẹ́, ẹja ní o. Bákan náà lọmọ sórí o, bákan náà lọmọ sórí o.
Ọlọ́run ọba, ah, ṣé bí ìwọ náà ló dá àwọn kan tó jẹ́ pé ọjọ́ gbogbo bí ọdún ni nílé ran, kí tí àríṣe yá jẹ́ Ọlọ́run ọba.
Aya mi, àròkàn tó ń wò ó òní ń fẹ́ kún àsùn dákẹ́ o, ní ìsìn nífẹ̀ẹ́ àlọ́ fi wèrè dọ́lọ́run lẹ́jọ́. Nǹkan tó sì dé mi lójú ni pé kò sí bó ti lè wọ̀ ọ́ pẹ́ tó bá a kú ìsí ò tán. Sọgbọ́ aya mi, má sọkún mọ́, torí ọlọ́ lọ́kọ́ mọ́. A jẹ́ pé inú ilé ò tí ì ṣe wọ̀ fún mi náà nù. Jẹ́ kémi náà wá kiri ìlú lọ díẹ̀. Ọ̀nà fún ọ̀nà ọ̀run mi òun bàbá sí dọ́gbọ̀n rẹ̀ sọgbọ́.
Baálé mi, mo pẹ́ o.
Ní pẹ́, ní pẹ́ sọgbọ́. Bí mo ti bọ̀ yóò tẹ́ lọ́rùn sọgbọ́. Wọlé lọ lọ sí mi. Wó mi mu ná kí nǹkan kínú rẹ̀ rí nǹkan jùlọ ń bọ̀.
Hey bàbá, má fàtí jẹ wọ́n wá o bàbá, àti jẹ àti mu ò láyé, má fi wọ́n wá o bàbá. Ìṣòro tí yóò máa dé tá ò fọlè bọ́ ọmọ jẹ́. Ìdààmú tí yóò dé tá ò fi wèrè pọ̀ lọ́rùn ọba. Hey bàbá,
Sórí àkàlẹ̀. Yọ̀rìgá olè olè. Yọ̀rìgá yọ̀rìgá.
Mo fẹ́ gbà lágbọ̀fọ̀ ni.
Wọ́n gbà bá àfọ̀tọ́ mi. Sọ́dọ̀ àfọ̀tọ́ mi.
Wọ́n gbà lágbọ̀fọ̀ mi.
Lọ́lẹ̀ mi èmi ló dé.
Olè
Ẹsẹ̀ mú yìí.
Kò rí bẹ́ẹ̀.
Ló gbé.
Kò rí bẹ́ẹ̀. Mo gbà fọ̀ ni o.
Aṣọ tèmi.
Mo gbà fọ̀ ni o.
Ẹ mọ̀ jọ lọ.
Mo gbà fọ̀ ni o.
Ẹ mú dáadáa. Kò ní lọ. Ìgbẹ̀rù ẹrù olè rẹ̀ ń gbèlè.
Ẹ ti kò ń tán.
Ẹ kọ́.
Ẹ ti kò ń tán.
Baálé mi ẹ kò tán.
Ẹ ti kò ń tán.
Ìpèlè ọ̀dọ́ dídà.
Kò rí bẹ́ẹ̀.
Baálé mi Kò gbúdọ̀ bá.
Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Kò gbúdọ̀ bá lọ yín o.
Tá ó fi wèrè pọ̀ lọ́rùn
Ìwọ rè jalè, ó rí ipò apá, ó rí ipò ẹsẹ̀, ó lè wá sẹ́sẹ̀, ó lè lọ́wọ́ kàn lọ́rọ̀ rẹ. Ẹyin ó ti dá bẹ́ẹ̀ sọ́ọ́rẹ́ ń bá ṣe tẹ́nì kò sí rí ojú rẹ̀, ó rí tẹ́nì kò rí. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún
Ó gbójú òkè kọ́mọ dáadáa báyìí ká ṣe pé iṣẹ́ olè lọ́wọ́ á rí yàn láàyò. Ọkọ ń bẹ kó o mú kó o fi kọlẹ̀ báyìí, àdá ń bẹ tẹ́ ẹ̀ máa sanko sanko, ọwọ́ á ní olè lọ́kàn tó máa jà. Kódà o, kódà, kódà. Ó mà ṣe o, ó ṣe fún ọ, ó ṣe. Ọba jẹ́, ọba jẹ́. Kábíyèsí o, Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí o.
Kó àpérò.
Ọjàre.
Ọmọ tó jalè kọ́ yìí.
Ó náà ni.
Lójókè.
Ọba fúnra yálà ìyá rẹ̀. Olè. Abẹ́ ìrojú rẹ̀. Abẹ́ ìrò. Ọ̀dà, kí ni nǹkan tó mú ọ gan bó o ṣe dá lọ́mọkùnrin báyìí tó sangun lọ́kùnrin tó ò lè máa ṣiṣẹ́ tó wá jẹ́ olè lọ ń jà, kí ló sún ọ débẹ̀?
Kábíyèsí, ẹ dákun, ẹ wò ń ṣe láàánú. Ìyàwó ìṣẹ́ ló yálé mi ṣèbùgbé, mo sì ti sapá mi gbogbo làkàkà mi láti jàre ìyàwó ìṣẹ́ yìí, pàbó ló já sí. Kábíyèsí, ẹ ṣe láàánú. Ọ̀nà ọ̀fun sì ní ọ̀nà ọ̀run ní ọ̀nà mi débi tá sí kábíyèsí.
Gbẹ́gbẹ́ sẹ́wọ̀n, àwíjàre wo ní bẹ lẹ́nu rẹ? Aborí bí àpò làdí. Ẹ wò mí kábíyèsí, ẹ sì dájọ́ fún ìdájọ́ tó bá tọ́ kí tiẹ̀ ó lè jáde kọ́ fún fáwọn yòókù, kábíyèsí o.
Ìdájọ́ mi rè wo ìwọ yìí, mo dá ọ lẹ̀ kọ́ ọmọ lọ lálàáfíà. Sọ wá rí nǹkan tó ló sún ọ débi tó fi ń jalè òun àìríṣẹ́ òun, èmi ò tún wá wá nǹkan ṣe síyùn láìpẹ́ ọjọ́.
Kábíyèsí ẹ ṣeun, kábíyèsí ẹ ṣeun, kábíyèsí ẹ ṣeun, kábíyèsí ẹ ṣeun.
Ó tí lọ. Ní ọmọ lọ. Ẹ dákun, ta ló ṣe hà?
Kò sí o.
Ó ṣe hà.
Kò sí o, èmi kọ́, èmi kọ́.
Ṣé bí ẹrù ti yín pé sí inú bí?
Gbogbo Ó pé.
Tó jí ló pé.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ dákun, ó tún kù nǹkan tá a sọ.
Kò sí o, kò sí o, ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán.
Má fàtí jẹ wọ́n wá o bàbá.
Kéré ń ṣàánú wa.
Àti jẹ àti
Bí wọn bá wà láwùjọ fàájì báyìí, tọ́lọ̀ ń ṣe orí ọwọ́ ẹ̀ fún yàn, táwọn kan wá jókòó, kéèyàn fi ẹran gbẹ́ mẹ́mu, táwọn kan gbé ara lásán dání, ọlọ́mọ ta ayé tèmi bí ayé tiwọn.
Àyájẹ̀mí náà. Ìyẹn fi máa ń pé olówó ní òkú rẹ̀. Àforíjì ní ọ̀pá sáré ká. Àwa ìlú olówó. Àwa ìlú olówó.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ayé ti wá dáa dé báyìí. Àbẹ́ẹ̀ rí i pé ìlú wa ti ń dùn gbà ni. Ìlú wa ń dùn yùn gbà.
Ẹ̀ ń dùn.
Àdìgún, bọ́ba ti débi ilé ẹmu tó ń jẹ tó ọmọ ọmọ sọ̀sọ́ kù sọ ni.
Ẹ mú wa mélòó gan-an ló ti mú lẹ́nu rẹ̀ sẹ́yìn tá a dé yáyàn tó ti bẹ̀rẹ̀ sí sọ kótókótó lẹ́nu.
Kí ló ń tọ́ kó tó di pọ́ ọ̀rọ̀ pé òru ọdún gbà torí bọ́ọ̀ bá rí ọ ìwí yóò ti sọ nǹkan mẹ́nu.
Ẹ wò ṣe mọ́tàn yìí.
Mọ́tàn rẹ̀.
Ọba wa ń gbìyànjú. Kábíyèsí.
Àdìgún tó dé.
Kéèyàn owó sọ̀sọ̀ kó mú adigunjalè tí ń kó nǹkan nínú ìlú kí wọ́n sì mú dé ààfin, kọ́bọ̀ wá wò pé irú sẹ̀ríà wo ló ń lè dá fún kinní yìí o ju kọ́ máa lọ lọ. Kẹ́nẹ́
Lórí má bàjá.
Ọ̀rọ̀ tí mo sọ wọn ò ní túmọ̀.
Wọ́n má bàjá.
Ọba ní ọmọ lọ, ó tún wá dá lọ́lá.
Sórí ibi táwa jọ kéré àbá ọ̀gán jẹ́ sọ̀rọ̀ ọ̀gá wẹ̀rẹ̀.
Mọ̀ mọ̀ ọ̀rọ̀ tó sọ ọba gidi lọ́ba wa.
Ìwọ orí ibú lọ́ba wù. Bí ó bá dé wò òfò tí wọn náà sẹnu sọ di bí èjìbò ń jẹ tí ọba wa mú olè tó dalẹ̀ lọ́mọ lọ láyà tàlàbíà. Nǹkan dáadáa ló ṣe ń kọ́ àwa yòókù tá a wà nínú ìlú náà ní ẹ̀kọ́ pé ká máa jalè káàkiri àbàkọ́. Èèyàn jalè, adigunjalè, adigunjalè lámọ̀ pé jẹ́ kí ló kù díẹ̀ papọ̀ mọ́kọ lórí ìwé eléyìí náà tó kóra rẹ̀ ládìgbò. Adigunjalè, ọba wa tún ní wọ́n dá lọ́la òun ó ti nǹkan dáadáa fún. Ṣé wọ́n fi ń kọ́ àwa yòókù tá a wà náà nínú ìlú lọ́gbọ́n pé ká máa jalè nú ni àbí kí lè léyìí?
Olè wà lójú ẹ, olè wà lójú ẹ.
Òkèlè bílẹ̀, òkèlè bílẹ̀, ọba ṣẹ̀kú ni, ọba ṣẹ̀múlẹ̀.
Bàbá rẹ̀ ọba ṣẹ̀kú.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ kọ́ra yín lọ jàre. Àwọn tí wọ́n jẹ́ tálíkà bí tí wọ́n rówó rẹran gan tí wọ́n gbẹ́mu dání látàárọ̀ tí tó yẹ pé àti mú gan dogun fún wọn, ìfẹ́ náà fi ń bára wọn lò. Ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ bá ti jẹ tẹ́ mu ẹ máa ti jọbọ yọ̀bọ ẹ wá náwó kó wájú tèmi.
Ẹ mọ́ sọ̀rọ̀ ẹ̀ di ìjà láàrin ara yín, gbogbo ìlú ló ti gbọ́ wípé ọba dá adigunjalè ńlọ́lá.
Pé kí nù rí?
Láì lé ẹ̀yin odi tó lọ́ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ wàá mọ̀ pé orí ìyá rẹ̀ ní bẹ lẹ́yìn rẹ̀ ni.
Ìyẹlẹ́po. Irọ́, ìyá alákàrà wọn sọ nǹkan mi bá ti délé ẹ mọ́ ọmọ tó ti dé pé kò sọ̀rọ̀ tí wọ́n sọ tọ́tọ̀ gbẹdẹgbẹdẹ sọ̀hún.
Àwọn ìyá
Ìwọ tí mo
ó sẹnu bí ahẹ́ mu ó ní jẹjẹ po.
Ìwọ tí mo rò pé òní ní làákàyè torí ìlà rẹ gan-an ó ń bẹ lórí rẹ. Ká tó wá sóhun tọkàn pọn bíi epo kẹ́nẹ́ kalẹ̀.
Bó bá ti débi tó ti mẹ́wọ́n báyìí kò ní làákàyè mọ́. Ẹ dákun, orí ta lẹ níbẹ̀ lẹ́yìn.
Orí ìyá ọmọkùnrin ní bẹ lẹ́yìn rẹ̀ o.
Ó tọrọ ẹ lẹ́sọ gbogbo nǹkan lẹ́yìn rí orí tàbí tẹ́wà yìí gbogbo bí ṣe ń lọ nínú ìlú lẹ́yìn
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ èmi náà fẹ́ pàdé ọ̀rẹ́ dà o, mo fẹ́ fèjì kẹta. Èmi náà fẹ́ fi ajalè ń kún àdìgún mi kí n tiẹ̀ dádìgún jalè. Ṣé gbogbo yín ṣe rí tí láti ẹ gbó kalẹ̀ bí gbẹ́rẹ́ mọ́gùn? Ṣé kò yẹ kéèyàn tiẹ̀ gbìyànjú kéèyàn fowó tún yín ṣe atalẹ̀ talẹ̀ talẹ̀ èèyàn ilẹ̀ méjì ata fún fẹ́yàn bíi mẹ́rin.
Ọ Àdìgún, kí ló lọ fẹ́ máa ṣe?
Èmi ọmọ
Ẹ dákun, ẹni tí ẹ ló jalè, orí ta lẹ sọ pé wà lẹ́yìn rẹ̀?
Orí ìyá ọmọkùnrin ní bẹ lẹ́yìn rẹ̀.
Tí wọ́n fi dá lọ́lá.
Ni wọ́n dá lọ́lá.
Sọ ti gbọ́. Sọ olórí burúkú tó ló ń fẹ́ mọ jalè yìí kò ní ìyá kò ní bàbá mọ́ o. Ẹ dákun, bọ́ ọba jalè nísìnyí, orí ta ni wà lẹ́yìn ẹ̀?
Bàbá rí òkú.
Orí yóò kù.
Bàbá rí òkú.
Ṣé bàbá rẹ̀ òkú? Bàbá tí ò wúlò kí ni àtẹ tí ò ní bàbá tí bàbá rẹ̀ tí ò wúlò.
Wọ́n ọmọ bí bàbá mi bá kú kó lóde tó ń gbé lọ́dọ̀ mi olórí ibú wọ́n tó ríran.
Torí tó mọ̀ bá níyàwó Orí ìyá àjẹ́ ọmọ tẹ̀lé.
Lójú àwọn èèyàn, lójú àwọn èèyàn. Lójú àwọn èèyàn tó
Olórí ibú jẹ́ náà sẹnu sọ bọ́lọ́ bí ẹnu olórí ibú nìsinyìí ọmọ pé.
Ẹnu sọ̀njọ́ lójú àwọn èèyàn. Ẹ wá mi, ẹ wá bẹ̀ mú wá àmọ́ tẹ̀yìn náà wá kí.
Kan tó bú wá sí.
Tẹ dìde wọlé tẹ bóyá ẹ ti tọ́jú èèyàn sínú ilé tán lọ ń jìyìn mẹ́kúlẹ̀ àkókò.
Ẹ̀yà mú nǹkan, ẹ mú nǹkan.
Nígbà wọn ti gbọ́ tí mo ní mo fẹ́ máa jalè, adigun jalè.
Ẹ má bínú jàre, kọ́mọ́dà yìí gbà tẹ̀ fi ọkàn ṣépè fún lúwẹ̀ ẹ gbà. Kọ́mọ́dà yìí gbà tẹ̀ yàn láwọn.
Ọkàn tèmi, ọkàn tèmi.
Ológun ni ọ́. Kè gbìyànjú kan lórí mi. Lọ́jọ́ òkèlè ó
Bàbá wa ní àwọn òdodo bá ọ̀rá ní.
Ẹ̀sọ́ láyé gbà ó.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ò rí pé ọdún wa ti ń bọ̀ lọ́nà yìí yóò dùn, kódà gbọ́ngbọ́n ohun tó kàn sí.
Wo ò parọ́, ṣùgbọ́n àmọ̀ràn tèmi ò bá fún yín ni wípé ẹ jẹ́ aró dẹ́dẹ́ ká kàn dúdú ni, kí gbogbo ọmọge inú àbá yìí kí wọ́n rí bàbá kan mọ̀ fi tiwa sàríkọ́sì.
Ẹ wò, ṣe èyí tẹ̀ ń sọ yẹn ó ti ẹ̀ dùn. Ẹ wò, èmi ti sọ fún kábíyèsí, mo ní lọ́jọ́ àjọ̀dún ìbáyìí kó gbà wá láàyè, kó jẹ́ àfẹsẹ̀ rajó, ká jó bí kòkòrò, ká jó bí òkòtò. Inú bàbá mi sì dùn sí i, wọ́n ní àmọ́ béèrè lọ. Ẹ wò, ọjọ́ náà yóò dùn, yóò là.
Yóò dùn bàjẹ́ torí pé bó ti wò mí, kòkòrò ní mí, mo lè jó látòní títí dọ̀la tí ó ti sí nǹkan kan tí ó ṣe mí.
Kòkòrò ṣẹ́rí tó bá jẹ́ tijó oyíkìtì bí ọ̀bọ báyìí ó sì ní gbòòrò, kò tí ì sí ẹni tó lè jò tó mi inú ẹ̀yin méjèèjì.
Ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ wulẹ̀ jàǹpàtẹ́ ẹnu ẹni ń gbéyàwó bọ̀ wá báyìí gan-an. Ó dijọ́ náà lọ́hùn ká tó fọmọ bá fọ́.
Ìwọ yìí ìgbà yóò gan lèmi gan dúró dé.
Ẹ mọ̀ wulẹ̀ dẹ́nu à ń mọ̀ gánú gbogbo wa.
Àbí ẹ̀yin ò rí.
Ẹ̀yin arẹwà mẹ́ta, ẹ mọ̀ kó àpérò.
Akànnì, Akànnì látàárọ̀ a sì àdúró kalẹ̀ sínú òrùn bíi.
Adéṣẹwà, mọ́ bínú dákun, mo sáré lọ bí kan ni ó yá, jásáré sọ̀rọ̀ wa, jásáré sọ̀rọ̀ wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun, ẹ ò ní bínú mi o, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, èmi àti olówó orí mi afẹ́sáré sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, má wọlé, má wọlé, má wọlé.
Ẹ má pẹ́ o.
Ẹ lẹ́.
Adéṣẹwà aya mi, dákun, kì í ṣe pé bóyá n nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀ jù yá mi lọ, àmọ́ ẹ̀rù kankan máa ń bà mí ni ní ìṣẹ́jú ìṣẹ́jú tí n bá ti ń ronú nípa Adéṣẹwà ọmọ ọba, ẹ̀rù á máa bà mí gan, bíi pé lónìí sọ̀la ó já mi kulẹ̀.
Àkànní mi, olówó orí tèmi nìkan, ayọ̀ mi, ọkọ mi, ìwọ ń ti tẹ̀rù nínú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ ìyá kan. Kò sì máa wò ó, mo ti bá ìyá mi sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, èmi àti ìyá mi sì sọ̀rọ̀. Wọ́n ní mo wí fún wọn pé ká ní sùúrù. Àkànní, wọ́n ní a ṣe sùúrù. Bí ìyá mi bá ilé bá bàbá mi sọ̀rọ̀, lọ́wọ́ kan ni bàbá mi ó gbà. Ní Àkànní, mo kódà bó ṣe ń ṣe ọ náà ló ṣe ń ṣe mí. Ó tún ṣe mí ju bó ti ń ṣe ọ lọ.
Adéṣẹwà, sọ fẹ́ gbọ́ mi. Ní ìṣẹ́jú ìṣẹ́jú, ní gbogbo àsìkò tó bá ti ń kí oríkì ìfẹ́, inú mi á máa dùn, ara mi á máa yá gágá. Àmọ́ bí n bá ti wá gbójú òkè tí mo wọlẹ̀, màá wá máa rò pé tí Adéṣẹwà bá wá lọ já mi sáyọ̀ ọlọ́pọ́n ńkọ́.
Ayò ọlọ́pọ́n. Ọ̀rẹ́ wa nífẹ̀ẹ́ Àkànní débi gẹ́. Kódà bí mo ti ń wo òun kò lè fìfẹ́ ẹ̀ ṣeré. Ah, wọ́n nífẹ̀ẹ́ ara wọn o, wọ́n sì lè ya ara wọn láíláí bí wọ́n ti wà.
Lóòótọ́ ló sọ. Àdúrà tèmi ni wípé kọ́lọ́hún wọlá ọjọ́ òní báyìí, ìfẹ́ tó yè koro bí àwọn méjèèjì báyìí, kọ́lọ́ ya fẹ́mi àti ẹ.
Ha, ọ̀rẹ́ mi, àmì ẹ̀ pọ̀, kódà ó tó ṣàìsùn sí.
Tó bá jọ di odò bẹ́ẹ̀ ni kò ní.
Ọ̀rẹ́ mi.
Eléyìí wù mí.
Kódà.
Adéalé o, Adéalé ọmọ. Ó tó yín bá wọn. Ah, mo ló tó yín bá wọn. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ kò ní ìtumọ̀ kankan sí yín. Ọ̀rọ̀ ẹ̀wà tó mi kan iná là ń sọ. Ẹ sì ẹ wá ń ṣe bí kinní. Mo ní mo nífẹ̀ẹ́ ọmọ. Ẹ rí nǹkan kan ṣe sí pẹ̀lú ipò mi nínú ìlú yìí, pẹ̀lú ipò bàbá mi nínú ìlú yìí. Ẹ wá dúró ń bẹ̀ nǹkan Adéalé, Adéalé.
Adéalé, sùúrù lọ́ọ́ ní. Mo ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kò kọ́ tí ì rí bó ṣe yẹ kó rí ni.
Ọgbẹ́gbèsè lórí rẹ̀ pẹ̀lú bí mo ṣe sọ fún yín pé mo nífẹ̀ẹ́ ọmọ ẹwà tó mi tó. Ṣé dúró náà, ṣé ilé ọlá ṣé kò gbọ́ ẹwà tó mi ni? Pẹ̀lú ipò bàbá mi, kí n sì dórí àlééfà bàbá mi tó yẹ pé tí bàbá mi bá ti kásẹ̀ ńlẹ̀ èmi ló kàn. Sóun ò fẹ́ dolórí ni? Àwa ń bá a sọ, ó ń yí mi báyìí, ó ń yí mi báyìí. Ẹ̀yin ọ̀rẹ́ tí mo sì ń kó kiri náà, ẹ̀ rí nǹkan kan ṣe sí i.
Adéalé, sọ obìnrin náà là ń gbà bí ẹgbẹ́ àgbà ìgbà ọtí báyìí. Ó mọ̀ pé àìgò ẹni ó dà díẹ̀ tiẹ̀ ni. So nǹkan tó bí ọba jẹ jẹ́ ọkọ fi mú ni wọ́n ló fẹ́, wọ́n ló fẹ́ àbí.
Sórí ìwọ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ lọ gbọ́ lẹ́nu ládòkè òun. Sórí kò jẹ́ ń sinmi, òun lobìnrin gbà fún. Àmọ̀ tẹpẹlẹ mọ́ ni. Àmọ̀ tẹpẹlẹ mọ́ ni. Ó ti dáyàbá.
Bó bá rí bẹ́ẹ̀ ti rí, a jẹ́ pé iṣẹ́ kù sí lọ́nu.
Wo fi dá wa.
Iṣẹ́ kù sí lọ. Sẹ́mi pé ọmọ ọba ò gbọ́rọ̀ máa jàbí ẹrú. Ilé máa lọ fira mi bẹ́ wàá tó mi pẹ̀lú ipò mi láàrin ìlú tó jẹ́ pé gbogbo èèyàn ló fẹ́ fẹ́ ọmọ ọba. Iṣẹ́ kù sí lọ o.
Fi dá wa, fi dá wa.
Elédùà ó fún wa ṣe.
Àlọ́ ọmọ ti da wo.
Adéwálé òde ẹmú yá.
Ọba aládé wúrà bàbá mi, mo tún mọ́ bá níwọ̀n ẹgbẹ́ èje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀tàdínlógún. Arábà mi lọ bá pa, èmi ò rí ìjòyè sí o. Àjèjì ara rẹ̀ ta ọmọ bá dúró ẹlẹ́kọ̀rọ̀. Mo rọ́dẹ mú mi iná, mo rọ́jú epo mú kọ́bẹ, mo sẹ́ni epo gbìyànjú látà. Iná níyìn iná ààbò, iná ọ̀bẹ̀rùkú ọ̀bẹ̀rẹ̀ sórí. Ọmọ tuntun wọn gbọ́dọ̀ ju tuntun, ọmọ tuntun wọn gbọ́dọ̀ ju tuntun. Ìtú àtúnyọlẹ́rù kúlẹ̀ látúgbò ní ọba mọ́dẹ. Èdè òdi ara rẹ̀ sà. Dùn mí láti dùn mí láti. Kẹ́ni mọ́dún rẹ̀ sà lọ́tí. Ìjọ àbádùn rẹ̀ sà lọ́tí. Èpò ń bá rí ọlọ́fin dùn lúwa rẹ̀. Àkútìjàdù oyè mọ́dẹ rẹ̀ sà. Onípàná mẹ́wàá tó di rẹ̀. Ọmọ kọjú mọ́ tó mọ́. Àyíká mọ̀ ṣe kóyún lẹ́rí o. Ìfẹ́dẹ̀ kọ̀rọ̀ yìí. Tó fún lẹ́kọ̀ọ́ mu. Àjèjì tó ní rẹ̀ sà tó fún lẹ́kọ̀ọ́ mu. Àjèjì tó ní rẹ̀ sà tó fún lẹ́kọ̀ọ́ mu. Àjèjì tó ní rẹ̀ sà
Ìyèdún ẹ rí àìmájó ni ká lè jù ọ kọ́kọ́ jù. Bóńlé bá máa jó yóò jó jàlejò lọ dáadáa. Ẹ ọmọ ọba náà Adéṣẹwà ọfẹ dábìrà ẹ lajú yín lẹ̀kẹ́ rí náà. Ọ̀ya sáàkì o.
Òtítọ́ dọjà òkúta, irọ́ lára ayé ń fẹ́, oníkun ló mọ̀ọ́ká, ẹ̀sọ́ láyé gbà ó, ṣe rántí ọjọ́ ọ̀la. Ìyẹn ogún ọdún, ó ń jó ní lọ́wọ́, òṣìkà yìí tó bá rí, ẹ̀san dé tán o, Elédùwà ń wò ó. Ó ṣèkà tán ó tẹ́.
Arábìnrin.
Ó bàbá.
Dákun, àfi aláyélúwà tí ń lọ.
Ṣé kò sí láburú bàbá?
Péré láburú kò sí.
Ẹ jẹ́ mú yín lọ.
O ṣeun, mo dúpẹ́.
Ẹ rọra ṣé ní yín lọ.
Mo ṣe yọnu kòkòkò lára ọ̀tá lè kíní kò ní ṣàgbàdo wọ́n ṣàgbà.
Ẹ rọra. Ẹ tẹ̀ jẹ́jẹ́.
Ayé ò mà ní rí wa mú o. Ìdí ayé ò ní dè wá mọ́lẹ̀ ṣàmì kí n gbọ́. A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa.
Wẹ́nu ẹ wẹ́nu ẹ káre láyé ẹ sẹ́ni pé bẹ̀bẹ̀ ń bẹ láàfin. Ó tún kù ní bárò. Ọ̀yá lálẹ́ hù lójó ọ̀yá. Ọba ní sọ fún yín pé bẹ́ẹ̀ ti wá yìí bí a bá ti ń parí ijó tán ní ìsìn tọ́lá àwa lókùtà àjò báyìí ẹ wà máa wo àgbàlá lọ jíjẹ ń bẹ mímu ń bẹ.
Òtítọ́ dọjà òkúta, irọ́ lára ayé ń fẹ́, oníkun ló mọ̀ọ́ká, ẹ̀sọ́ láyé gbà ó, ṣe rántí ọjọ́ ọ̀la. Ìyẹn ogún ọdún, ó ń jó ní lọ́wọ́, òṣìkà yìí tó bá rí, ẹ̀san dé
Mo wá kí gbogbo ẹ̀yin aráàlú pátá.
Kábíyèsí o.
Mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Mo fi tàṣẹ tàṣẹ sọ pé àṣèyí ṣàmọ́dún.
Àṣẹ.
Bí a ṣe ń ṣe àjọ̀dún lọ sínú gbogbo wa dùn, a rí i pé àlejò kan wọlé. Àlejò pàtàkì ni àlejò ọ̀hún. Àlejò náà wàá bá wa sọ̀rọ̀ báyìí. Ẹ wá rí àlejò tó wọ̀ yìí. Fúnra ara wọn ni wọ́n sọ kí làwọn wá wá, kí ló gbé wọn délẹ̀ yìí gan. Àlejò.
Mo kí gbogbo ẹ̀yin pátápátá o. Mo sì kí gbogbo ẹ̀yin olóyè náà. Kábíyèsí, odò òbírírí ní ẹ̀dọ́dọ̀ ẹ̀rìn tẹ́rẹ́rẹ́. Àmọ́ òbírírí ní ẹ̀dọ́dọ̀ ẹ̀rìn tààrà. Ọmọlé òbírírí ní ẹ̀dọ́dọ̀ ẹ̀pọ̀ rẹ̀ kẹsẹ̀ owó. Ẹ̀pọ̀ rẹ̀ kẹsẹ̀ ọlá. Ẹ̀dádé owó. Ẹ̀dádé èyí. Ẹ̀dádé ẹ̀yẹ. Ebi iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ọ̀nà òrìṣà òkè làálẹ̀ fún mi ni mò ń tọ̀. Ọ̀rúnmìlà ń lórí rìn wọ́gọ́wọ́gọ́wọ́ jù. Ìlú àìmọ́nìyàn, ìlú àìmọ́nìyàn, bí ẹni sọ̀pánù gbọ̀nràgàdà. Wọ́n sì gbà lọ́wọ́, wọ́n gbà lẹ́sẹ̀, wọ́n mú tẹ̀dó. Ẹ̀rẹ́ mi dá ń wọ̀ yìí, èmi là ríran Ifá, ọmọ Fáyọyìn. Ọ̀rúnmìlà ń ló gbé mi dìde. Ó ní kí n máa bọ̀ wá nínú ìlú yìí. Ó ní kí n wá tẹ̀dó síbẹ̀. Kẹ́ ẹ sì gbà mí lọ́wọ́, kẹ́ ẹ gbà mí lẹ́sẹ̀. Ó lásìkò tèmi yìí ńkọ́ tí mo dáṣẹ̀ wọnú ìlú yìí. Eku ọmọ kébi eku.
Àṣẹ.
Ẹyẹ ọmọ kébi ẹyẹ.
Àṣẹ. Àṣẹ.
Ọmọ ènìyàn ọmọ ọmọ òbí ọmọ ènìyàn.
Àṣẹ.
Lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ yọ.
Àṣẹ.
Lọ́tún lọ́tún ni gbogbo yóò mọ̀ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ bí ó ti rí nù. Ṣe mo dúpẹ́ tẹ́ ẹ gbà tọwọ́ tẹsẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun.
Ẹja àdá rẹ ẹja ẹja ẹ̀dá rẹ.
Adéṣẹwà.
Akọ̀wé látàárọ̀ tí ń dúró dè ọ́.
Wọ́n bínú Adéṣẹwà ìyá mi àti bàbá kan mo kó wá látòkò, mo wá ní fọ̀bẹ́ yìí kí n fi gbẹ lẹ́sẹẹsẹ. Dákun mọ́ bínú, dákun.
Akọni, ó ṣe fọbẹ́ ọ̀sán gbàlà, ó ṣe wá jẹ́ orí ibẹ̀ ń lo fi sí.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń wọ́n kò sí ife àgbàlá torí àwọn jàkúdà ní tí jàkúdà bá dé inú tí ìsàlẹ̀ mú un mọ́kànjẹ́ ló ń wò ń bá mú wáyé nínú ẹ̀yìn.
Lóòótọ́. Lóòótọ́.
Ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀dà kò burú. Kápá mi ti akọni. Ọkùnrin takuntakun, ọkùnrin mẹ́ta, olówó orí èmi Adéṣẹwà nìkan ṣoṣo. Akọni, láàrin èmi àti ẹ̀, èkùrọ́ báyìí òun lalábàákú ẹ̀wà.
Adéṣẹwà mi.
Ọkọ mi.
Ṣé bí wọ́n lọ máa jí lálàá ìṣòro? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n kì í ní ọmọ afọ́jú gbogbo dára bí egbin? Ọ̀pọ̀ ìlẹ̀kẹ̀ ló wà lọ́jà. Kí lẹ̀kẹ̀ ìdí tó gun mọ́kẹ́lẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an. Mi ò sì mọ bí ìfẹ́ rẹ̀ bó ṣe ń gbé wúkẹ́ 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 sí lọ́kàn mi ní gbogbo ìgbà.
Ọkọ mi. A jẹ́ wípé bí tí ń ṣe iṣu mi, ọbẹ̀ rẹ ló yẹ. Akọni, mo wá ń fi àsìkò yìí, mo fi ń ṣe ìlérí fún ọ wípé Títí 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 tí ń fi jáde láyé, ọkùnrin kankan kò lè gun orí èmi Adéṣẹwà yàtọ̀ sí ìwọ, akọni olólùfẹ́.
Ìlérí ló wà ń ṣe fún mi.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, jẹ́ ká fi gbogbo ìfẹ́ wa yìí ká fi lọ lójú lọ́wọ́ kó máa túkọ̀ wa lọ títí láéláé. Bóò ní owó tí mo bọ̀ sọ?
Ọkọ̀ mi ti fẹ́ fò owó.
Àdúró owó yìí. Adéṣẹwà, o ò ní dààmú láéláé.
Àṣẹ. Ẹ dákun, tí mi bá fọlá bàbá mi mọ̀ ọ́, ta ní ìtúfì mọ̀?
Mo dúpẹ́ o, mo wà lóore. Mo wá ń ṣèlérí fún ọ pé Ọlọ́run ní yá wa, Elédùn ní yá wa, ń bọ̀ jìnnà pẹ̀ títí. Mo sì ọkọ mi, mo sì ayé.
Mo kí kábíyèsí olúwa mi ìgbìmọ̀kùn.
Ẹ ǹlẹ́.
Ọba ń kí ọ.
Mo kí gbogbo ẹ̀yin ìlú mòye pátápátá o. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ó sùn ọ̀ṣẹ́. Ọkùnrin dúdú tínú ẹ̀ funfun. Àrínúròde olùmọ̀ràn ọkàn. Bàbá kúkúrú aróòkè ìgẹ̀tì. Ọmọ tún sọ̀rọ̀. Ó ní láìpẹ́ yìí ìṣẹ̀lẹ̀ ńlá kan ó ṣẹlẹ̀ nínú ìlú yìí.
Ìṣẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Bàbá wo, a ti kúrò lálejò ara wa torí eegun ti wọnú ẹran, bẹ́ẹ̀ sì ni ẹran ti wọnú eegun. Ìhun tí ó bá ṣẹlẹ̀, ẹ sọ fún wa.
Bàbá wo, bó ti rí ni ọ̀tún ṣe wíhun, kí ni ọ̀nà àbáyọ tí nǹkan yìí ò fi ní ṣẹlẹ̀? Ẹ sọ fún wa.
Bàbá ríran, ẹ wò ó, làáhàn mi ní bàtà ké ló tù fẹ̀, ẹ sọ ń tẹ́ ẹ bá rí. Bó bá jẹ́ pé yóò la kágbáradì lọ, kágbáradì. Ẹ sọ ń tó fẹ́ ṣẹlẹ̀ fún wa.
Kábíyèsí olúwa mi. Ẹ̀ẹ́rẹ́ Ọ̀rúnmìlà bàbá àgbọn mèrègún. Ó ní Iyemọja ló bẹ́ja. Iyemọja ló bédé. Iyemọja ló bí alákan. Ńgbà ìwáṣẹ̀ wọ́n ní kẹjà ó rúbọ. Ọlọ́run tóun fàyàwẹ̀, kí ni tóun ó fẹ́ bọ́ rúrú ṣe? Wọ́n ní kẹ́dẹ́ kó wá rúbọ. Ẹdẹ lóhun tóun nígbà ẹsẹ̀, kí ni tóun ó fẹ́ bọ́ rúrú ṣe? Wọ́n wá mú alákàn. Wọ́n ní kálákàn ó wá rúbọ. Alákàn gbọ́ rúrú ẹbọ. Ẹbọ rẹ̀ fín. Ètùtù rẹ̀ gbà. Ó dẹ̀ ń tó nílé lórí. Ó dẹ̀ ní iyì. Ó dẹ̀ ní ẹ̀yẹ. Ẹ wá rẹ́jà àtẹ́dẹ́ tí wọ́n kọ́ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ. Bí wọ́n bá ti jábọ́ nù yẹ̀pẹ̀ báyìí, ayé wọn polúkúrúmuṣu. Ẹ̀yin kábíyèsí olúwa mi.
Bàbá.
Níjọ́ mẹ́ta lónìí, lọ́rùnmìlà lójó ńlá kan ó rọ̀ nínú ìlú yìí. Olúwẹ̀rí màgbóòjò ó jà. Bí kì í bá ti wá dé, kábíyèsí, ẹ̀yin ìlú mòye, òjò yìí ò gbọdọ̀ kankan alábẹ̀mí kankan lára. Ẹ̀yin bẹ́lẹ̀ ìbálẹ̀ wáyé, kábíyèsí, kábíyèsí, ikú ni o, tí kì í ṣàrùn.
Ǹjẹ́ mọ̀kọ́ ní ìbáyìí àmọ̀ wàá dáràn o. Bàbá wo, ẹ sì bá ní rọ́gbọ́n dá sí i torí kò sẹ́ni tó fẹ́ kú láàrin àbá rẹ́ni tó fẹ́ kú bí.
Kò sí o, kò sí o.
Àríran.
Kábíyèsí olúwa.
Ẹ ní Ifá sọ pé òjò ọ̀rọ̀ lọ́tùnla. Òjò tó wá fẹ́ rọ̀ yìí kò gbọ́dọ̀ kankan abẹ̀mí la. Tó bá kankan abẹ̀mí la, nǹkan òun ó kú. Àti àṣẹ o.
Kábíyèsí, ẹ mọ́ dẹjà o, ẹ mọ́ dẹjà ń tí bá wí o, ẹ mọ́ dẹjà o, ẹ mọ́ dẹjà o.
Ọlọ́mọ wa kò ń yọ báyìí o.
Gbogbo ẹ̀ sáwà dá páropáro, ẹmu rè ló kúnlẹ̀, ààrẹ ni mẹ́mu. Gbogbo rẹ̀ náà lọ dá páropáro.
Òsì ọ̀rọ̀, òsì ọ̀rọ̀ orí ibú ọ̀rọ̀ tí òsì ọ̀rọ̀ tí gbogbo yín tẹ́yìn náà mọ̀ kẹ́tí sí.
Ẹ káàbọ̀.
Tẹ́nìkan ọmọ wa fi kìnìún kan fún wa ní omi ọbẹ̀ jẹ.
Ẹ ǹlẹ́ o.
Òsì ọ̀rọ̀ tẹ́ mọ̀ kẹ́tí sí.
Bó o ní ṣe ń gbẹ́mu á.
Ẹ wo ó tá a bá wá ní ṣe sọ̀rọ̀ ẹ̀ mu inú tẹ kọ́kọ́ ń bébí. Sẹ́ẹ̀rí òsì ọ̀rọ̀ ní tẹ́yìn kẹ́tí sí tẹ́ ń gbọ́ wọn. Alágbó bá wa kó kẹfẹ́ aago ìwọ̀n àǹkọ́ ayọ̀ ẹ wọ́n ní ẹ mọ́ bóde, wọ́n ní ẹ mọ́ bóde. Kò sójò kankan tó lè rọ̀ tẹ́mi ò ní bóde o. Ọlú ẹlẹ́dàá ń gbọ́, kò sójò kankan tó lè rọ̀ tẹ́mi ò ní bóde. Torí ní tí ò yẹ ẹ farabalẹ̀, ní tí ò yẹ yín jẹ́mi ọ̀sọ́ fún ọ láti gbọ́ àwọn bàbá wa ti wà ní tí ò lẹ́yìn gbọ́ pé òjò kan ń bẹ o, pé wọ́n ní kò gbọ́dọ̀ kan kábẹ̀mí kankan rí o, tí tẹ́yìn náà wá tí gbogbo yín wá kẹ́tì rọ́lẹ̀ tẹ́yìn náà tẹ́yìn gbọ́.
Àlàmú, kò ṣẹlẹ̀ rí, ìjọ kan ni ó ṣẹlẹ̀ o.
Lórí ìta wa.
Ọ fẹ́ràn kọ́ ọmọdé ja nǹkan o, ọ̀ sì ní nǹkan kan, ariwo lásán lọ́mọ pa. Bọ́ bá ṣẹlẹ̀ tán ní ti gbá ẹni tó bá jọ tán ti gbégbégbégbé, wọ́n rò pé bóyá jagunjagun kan sí ní ọ́ ni o.
Ọmọ akínlẹ̀ mi.
A ní ẹfẹ́ mú rẹ̀ ń gbẹ.
Ẹ múlẹ̀, ẹgbẹ́ mu lọ.
wo
Ẹ fẹ́ múlẹ̀ náà. Kò ṣẹlẹ̀ rí, ìjọ kan ni ó ṣẹlẹ̀. Ṣé o gbọ́ wọ́n ní àjòjì tó wọ̀ lu o, ipe ó sọ pé òjò kan rọ̀ o, ipe kí gbogbo nǹkan abẹ̀mí ò kọ́ bá àṣìṣe bí nǹkan abẹ̀mí ni ẹ ṣe bí kójó òfin rọ̀ ní bójú bó bá sì dásán ni ọmọ jáde ni.
Àlọ́ ò lè gbó tọrọ ànírọ́ ní
Ààrẹ balẹ̀ jáde dúró só lẹ́mìí méjì ni. Ṣé kí ló dé tó fẹ́ kúkú òsì báyìí? Ọlọ́fẹ́ fẹ́ bẹ́ bọ́ra jẹun ni wò mọ́ kó bá wa o.
Ìyẹn sì máa fẹ́ mú renu bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Àmọ̀rò pé ọ̀rọ̀ tá à ń sọ kò kàn yín, èyí yóò jẹ́ ìṣe kàn yín. Wá aláàgọ́ bá lu aago igbó wọn ní kí gbogbo èèyàn wá sí gbàgede ẹ ṣe bẹ́ẹ̀ jòkó síbí. Báwo bá múròyìn wá báyìí nísìnyí, bó lẹ́yìn ó ti mọ̀ kótó táwọn ìkó wa ká yín mọ́ di ẹ̀mú ẹ̀yìn àti akaragbá ẹ̀mú nísìn.
Wọ́n bẹ́ẹ̀ mú lọ́nu.
Ọlọ́ọ̀bà wa yanjú rẹ̀.
Sẹ́yìn náà sá ti gbọ́.
Ẹ mọ́ mẹ́mu ẹmu ló
Kọ̀sákẹ́ mánú ìlú, kọ̀sákẹ́ mánú ìlú, gbogbo ẹ̀yọ́ ọkùnrin olórí ibùdó àròpá dé lùlù, ìbẹ̀rù bójú ń bẹ lára yín. Ṣé wàá rí o, gbogbo bẹ́yìn tí ń sojú yìí kọ̀kẹ́ mi o, èmi ò ríro. Ẹ̀yin sẹ́ rí èmi àlàmú wọn rán wọn, èmi ọkùnrin gbẹ́gbẹ́n gidi, ọkùnrin gbẹ̀gbẹ́n gidi, ọkùnrin tí wọ́n ti sàálà tí ń tira rẹ̀ nù kóró. Lọ́jọ́ tó jò ń bá lóun sú báyìí, tó sú bọ́ ká mọ́nù oko, wọ́n rí i pé mo dúró nú ẹ̀. Tó bá jẹ́jà ká mọ́nù lé is ń wà bóde láti inú ilé, ń wà dónú ẹ̀ báyìí. Ìgbàlẹ̀ wà mọ̀ pé ọmọ akẹ́kọ̀ọ́ ń bẹ nù ìlú yìí, èmi ò dúró mbẹ́. Tí mo bá wé dúró mbẹ́, tí mo wá kónú rẹ̀ ré, tí mo sì tún wọlé ré padà, ọba yín yóò rọ o.
Inú mi dùn, inú mi dùn fún tọ̀sán ipe ìwọ náà ti fi kún un pé bọ́ bá lọ re o, àbọ̀ bá bọ̀ re, ìwọ ṣe fi gbogbo ọwọ́ sọ̀yà pé ìwọ o oníwọ̀ kan kinní kan wọn rí wọn o, ẹ̀yàn tó bá rí ọ ní tí wọ́n rò pé èèyàn gidi ni ọ, ọkọ̀ kú dànù ni lọ́tọ́ ọmọdé jà nǹkan.
Òkèlè ṣe sùúrù tí ẹ jàre. Sọ́ọ̀mù pàwa ni tiwọ́ bá wa ni. Àwa ní kíní ìfẹ́ palẹ́kùn. Àwa méjèèjì ni ó palẹ́kùn gbàrú rẹ̀ bá wa lọ láàrin wa. Wọ́n tówó dé wọ́n làwa méjèèjì.
Èwo làbúrò wa pa mí lẹ́kún tí oúnjẹ tí owó oúnjẹ tí ń fún mi. Ẹgbẹ́ mu lẹ̀ bó bá ṣe pé òun ni wàhálà ti yín tí ò jẹ, ẹ jòkó, ẹ jòkó, ẹ máa ẹ jòkó,
gbọ́ gbẹ̀mú lọ, aláàrẹ ẹ máa gbé lọ kò sówó.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Wọ́n sọ ma bi tí omi ti ń kàn wọ́n. Wọ́n sọ ma bẹ́ẹ̀. Tí èèyàn bá ilé
Kábíyèsí rẹ Ọlọ́run.
Tí èèyàn bá ilé forí kan omi níta báyìí, ikú dénú.
Ẹdun ní ẹ̀yin jẹ́ ẹ̀ ṣe wá nígbàgbọ́ kàkà báyìí náà. Nígbà wọn ti wá lójú ọ̀rọ̀ tó òjò tẹ̀sẹ̀ ń rọ̀ nílùú yìí, lójú tẹ̀sẹ̀ ń rọ̀ nílùú yìí, òjò kan wá rọ̀lẹ́ náà wá di káràmọ́tìkì, ọmọ ìtẹ́ bẹ́ẹ̀, ọmọ ìtẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀rín ẹ̀ pa mi torí bí èèyàn báyìí lọ síta pẹ́rẹ́ tójò báyìí rọ̀ síyàn lórí, èèyàn ti lọ nínú ayé.
Èèyàn ti lọ. Yìí ọmọ akẹ́jú.
Alamu.
Tó bá lámọ̀ ló sọ ibú ni. Wọ́n sọ rẹ padà jáde má.
Ọmọ bá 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 sọlẹ̀ wọ́n bá lọ́sọ ní.
Alamu.
Akọni ń lọ.
Ilé kó bá mi o.
Alamu.
Alamu. Tẹ́lẹ̀. Tẹ́lẹ̀.
Alamu.
Ó rẹ̀ o, ọkùnrin gbẹ́gbẹ́ gidi wọ bẹ́ o, ọkùnrin wọ bẹ́ o.
Ọwọ́ ni má sunkún àlàbò tí ń lọ sí má sunkún. Ọmọ sunkún Àdìgún, Àdìgún má sunkún. Èmi mọ̀ ní sunkún tó lórí burúkú rẹ̀ ló dájà. Ẹ dákun, ta ní bẹ́lẹ́ wá dé.
Lọ́ba ń gbé, lọ́ba ń gbé, lọ́ba ń gbé, dákun, lọ́ba ń gbé.
Àdìgún, sáyé lọ jẹ́ wọn ara lékejì. Sáyé lọ jẹ́ wọn ara lékejì.
Kábíyèsí rẹ Ọlọ́run, kéèyàn sọ̀rọ̀ kó sì rí bẹ́ẹ̀.
Kábíyèsí, kábíyèsí. Ah, Ọlọ́run.
Ẹ abẹ́ẹ̀ rí nǹkan.
Mo rí.
Ah, tó ọ̀rọ̀ ọkùnrin yìí tó tó ni.
Ẹ ṣáàjì, a máa dúpẹ́ tá a rẹ́ni wí fún wa.
Bẹ́ẹ̀ni,
Bàbá rẹ́ni wí fún wa, ṣé bí báwa náà bá ṣe fi ikú ṣèbàjẹ́ rèé.
bẹ́ẹ̀ni.
Họ́wù, àlejò wa yìí gan la bá máa pè ní arí rẹ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní òòṣà tó bá gbé ni là á kó bí ìbọn, eégún tó bá gbé ni là á jáwé lé lórí. Àlejò yìí gan ó tó bọ̀ o.
Ẹ bọ̀, ó ti ẹ̀ da. Ẹ wọ ọ̀fọ̀ ti sẹ̀ wá o, ọ̀fọ̀ ti sẹ̀yìn.
Kí lè lẹ́yìn?
Ẹ wọ ọ̀fọ̀ ti sẹ̀yìn o, ọ̀fọ̀ ti sẹ̀yìn, ọ̀fọ̀ ti sẹ̀yìn, jábọ́lẹ̀, jálẹ̀ jálẹ̀.
Ẹ má ṣe wọ̀nyí o. Ọ̀fọ̀ sẹ́yìn lé yín. Sórí yín àdàrú.
Ẹ wo ẹ bàbá olóye. Sẹ́ẹ̀rì bó ṣe wà yẹ wo tálejò yín dálẹ̀, òun ló lójó rọ o, kọ́ má bọ̀ sínú òjò, agídí ló ṣe o, àrà sán pa ni. Ẹ wá tẹ́ fi ṣe báyìí o.
Ẹ máa wá gbọ́, téèyàn bá dẹ́jà torí bó ṣe rí kílẹ̀jọ́ tíá ilé wọn ni ká ẹ wá máa rùkú ẹ lọ.
Bájá bá forí kómi, ó di dandan kọ́mọ̀nà ilé olówó ẹ̀, ẹ dá padà.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ kàtà ni mo fẹ́ ṣé ká lọ sún jẹ ni, ṣé ká lọ sún jẹ ní wa ni. Ẹ
Sáwọn ọmọ ìgbádùn báyìí, ṣé tí a ti jẹ́ pẹ̀lú òkú? Ṣé bẹ́yìn lẹ lòkú, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀? Ìwọ náà dẹ́jà, àkútúkú ẹ ó rí jàngbọ̀n.
Kí wọ́n bá yí. Ẹ̀yin ẹ̀sọ́, ẹ wá palẹ̀ wọn mọ́.
Ọmọlàbàkẹ́ mi, sórí bí n bá ti ń sùn, tí n bá ti ń lálàbá, ìwọ mo máa rí. Màá máa wò nínú ọkàn mi pé ó dàbí pé Ọmọlàbàkẹ́ ti dògùrọ̀ tí mò ń mọ̀. Ó kàn máa fẹ́ lára mi nígbàkúgbà tí n bá ti ń ronú pa rẹ̀. Elédùn àgbọ̀ n lè tán.
Àbó ti tàn mí. Ó ti tàn mí. Pẹpẹsẹ o, wà ní pé ìfẹ́ ọ̀rọ̀ fẹ́ rẹ o, tó mọ bó ṣe rí lọ́kàn rẹ o, bẹ́ẹ̀ ni pé tó ohun ẹmu ògùrọ̀. Jọ yẹn bí ọlẹ́rẹ̀ béèrè kan. Sọ jẹ́ bí Fọlákẹ́mi Ọmọláníyì tó ń ṣètò ọ̀rọ̀ fẹ́ lórí afẹ́fẹ́ ni. Ọ̀hún ṣe. Ó dáa náà o, torí màtá wí tó ń sìn, ó ní mo dá lọ́kàn rẹ, bóò ní Adéṣẹwà ọmọ bá ṣe jẹ́ sí ọ, àbó lè fẹ́. Wúwú ẹ.
Ọmọlàbàkẹ́ mi, sórí mọ̀jẹ̀ ń tàn. Ṣé Adéṣẹwà ọmọba òun ló wá pàtàkì tó sọ dèèyàn kan fúnra ẹ̀ ní lémi kí wọ́n fẹ́.
Akọni. Ó sì bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù Elédùà. Ẹnu rẹ ti dùn jù, ó ti dùn jù.
Sọ fẹ́ gbọ́, fúnra rẹ̀ ní lémi kí kò sí ní tí lè fi búra fún ọ. Wọn fẹ́ Adéṣẹwà kí n tèmi àtàdéṣẹwà kí ọmọ tó rí kúákúá bí ajá wa rú ó dáa jù lọ.
Akànnì, ó sì bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù Elédùà tó dé mi rẹ tó dá Adéṣẹwà ọmọ kábíyèsí. Ẹnu rẹ ó dùn, ó dùn, ó dùn, ó ti dùn jù, ó bá bó ṣe ń sí ọ lọ.
Ọmọlàbàkẹ́, ọgbà ń gbọ́.
Ń gbọ́wọ́ o.
So wá rí mi tá a dé dúró yìí, kò sí nǹkan kan tí o lè fún mi tó ní fi búra fún ọ tí ní fi búra fún ọ.
Lóòótọ́.
N ò fẹ́ oníkan lé mi kì í ń lé mi kì í láàárín tí n bá bọ́ bí yóò lè ń débẹ̀, bí mo bọ́ yìn yóò lè, kò síbi tí mo dé tí ò ní lè ń dé.
Fímílẹ̀ jù ọ.
Inú mi àti mọ́ bí n bá ti rí ọ, ara mi sì máa ṣe báyìí, ara mi sì máa ṣe báyìí, ara mi.
Fímílẹ̀ jù ọ. Fímílẹ̀ o. Sọ mọ̀ pé tàlà wà.
N ò lè fi Adéṣẹwà ń ṣèjú kan, ó kàn lé mi kì í ni.
Ṣé lóòótọ́?
Bí ṣe ń kówó fún mi, ní ra aṣọ fún mi, ní ra bàtà fún mi, bíbí bá ń pa mí, kì í tiẹ̀ jẹ́ oúnjẹ tán lèmi ti fi ń gbóúnjẹ wá. Fún rẹ̀ ní fowó rà pé mi ò mọ̀ rí.
Lóòótọ́. Fún ẹ ló fowó rà fẹ́ rẹ.
Ìwọ mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gidi. Ó rí ní àyà mi gidi.
Akànní, ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi?
Ṣẹ̀kan sí, ṣẹ̀kan sí, ṣẹ̀kan sí, ṣẹ̀kan sí, ṣẹ̀kan sí.
Ìtara wo jẹ òsì jáde nu lé ní abádé nu yẹ̀wò àmọ̀ ṣètò.
Ọ̀dà ṣàánú, ṣàánú mi, ara mi ò balẹ̀ mo ti ń gé fúkẹ́ fúkẹ́.
Jámọ̀ rẹ jámọ̀ lọ yẹ̀wù.
Ọ̀dà bá ń ṣẹ̀kan sí, bá ń ṣẹ̀kan sí, bá ń ṣẹ̀kan sí.
Jámọ́ lọ yẹ̀wù jọ, jámọ́ lọ yẹ̀wù.
Ọ̀dà.
Ibidun, àìmọ̀ ṣèpàdé àwọn olùsìnkú jámẹ́ ní alága àṣẹ tọ́ sí o.
Alága àṣẹ gan-an ni.
Ó rí pé lórí burúkú làwọn ọkùnrin kí irú Àkànní kó mọ̀ fọ̀rọ̀ rẹ tiwa dápara lórí Làbákẹ́ ọmọ ìyá olóbì lásán lásán.
Tí ẹ̀ dúró ná, irú Làbàkẹ́ rìnsìnrìnsìn o, wọn ò fọwọ́ bí, wọn ò fọlátọ, kò tún bọ́ ọmọ bá rìn bíi tíá o. Kírú ẹ̀ máa bọ́ ọmọ bá du ọkùnrin ní ìlú wa yìí. Ojú rẹ̀ ò tó sórí tá a fi ojú wọn rí ní àárín ìlú yìí, Ń jẹ́ kó yé wọn wípé ẹran tí yàn fà báyìí tí ó jà ìní jẹnamọ́ tó bá ní ẹran ń gbin ọkùnrin nípa kí sẹ́rù tí wọn.
Ó ti ẹ̀ kéré ní iye ọmọ olóbì rádà, iye ọmọ yóò lóbì rádaràda o, à ní gbà ní tí fojú ẹ̀ rí.
Wo ọ̀rẹ́ wo gbọ̀n.
Kábíyèsí.
Ó jàre.
Gbogbo ohun tẹ́ yí fún wa pátá, gbogbo ẹ̀ ló yé wa. Kábíyèsí, ẹ jẹ́ n tètè máa lọ.
Olóyè ọ̀tún, ẹ tètè lọ kẹ́ ẹ tètè dé torí pé àádùn ó ní títí tẹ́ fi dé ni o.
Ẹ bóun bá ṣe rí wọ́n
Kó tètè dé o.
Wá mọ̀ pẹ́.
Kábíyèsí olúwa mi.
Bàbá. Àríran ẹ rọra o. Ẹ ǹlẹ́.
Olúwa mi o.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàbọ̀. Ó mọ̀ sínú òrùn. Ẹ bá jẹ́ kọjọ́ rọ̀.
Kábíyèsí olúwa mi. Ó ṣe o. Ọmọrí rẹ̀ sì ti jùlù pẹ̀lú.
Kí ló dé?
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní lórúkọ tá a pè kú. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní lórúkọ tá a pè àrùn. Ẹ wá rí olóyè ọ̀tún tí ń lọ. Ikú ni tí kì í ṣàrùn. Olúwa mi, ìbá dákẹ́ tètè pé padà. Bí bẹ́ẹ̀ kọ́, àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin láìpẹ́ yìí.
Bàbá, Babolóyè, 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 Babolóyè.
Ríran.
Ta láwàá rán pé kó.
Ṣé pé bí?
Kábíyèsí o. Kábíyèsí, abolóyè ọ̀tún ni bí wọ́n ṣe jáde síta ní bá ń pòyì, wọ́n ti ṣubú lulẹ̀ nu, ó dàbí ẹni pé wọ́n ti dákẹ́ o.
Olóyè.
Àríran.
Ọ̀yá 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 ọ̀yá.
Kábíyèsí.
Àríran.
Òtítọ́ tó jà ó kùtà, irú lára ayé ń fẹ́, oníkun ló mọ̀ ká, ẹ̀sọ́ láyé gbà ó, ṣe rántí ọjọ́ ọ̀la. Ìyẹn ogún ọdún, ó ń jó ní lọ́wọ́.
Ó sì àdájókòó kalẹ̀ látò.
Òṣìkà yìí tó borí, ẹ̀san dé tán o.
Àṣẹ.
Elédùwà
Ẹ kú lẹ̀.
Gbé kínní ọ̀rá ìjókòó báyìí.
Ẹ káre.
Ọlọ́fẹ́ ni àyà mi já. Mo ní kí ló ṣẹlẹ̀.
Ẹ má jọjá kó lè bá a dáná.
Ó sì àdáńdúró bá látò rọ.
Ẹ má bínú, ẹ ń rọ̀ yẹ nǹkan jú ẹ bí wọn láàfin lọ.
Bàbá òkú ò láàfin.
Ẹ ṣeun ìyá.
Ṣíòsì.
Nǹkan mọ̀ bá sí ni ọ̀rọ̀ ìlú yìí ni mo pè é sí. Bí gbogbo nǹkan ṣe ń lọ kò yé mi tó. Ẹ kọ́ má jẹ́ pé àlejò ọ̀ràn lágbà tá à ń pè lálejò ayọ̀, àbẹ̀wò ni kárìnà sí ni tàìrìnà sí ni kó sì máa ṣẹlẹ̀ lójú ẹsẹ̀. Ọ fàpérò o.
Kẹ́ ẹ mọ̀ pé mi yanu ni lèmi fi ń wò yín ràn. Àdínà tó yẹ pé njó ti dáàrin wa kò rí nà nǹkan rere, kò rí nà pé èèyàn ń kọ́lé, kò rí nà pé èèyàn ń sílé, kò rí nà nǹkan rere sí yàn. Àfìrínà búsá ó sú èmi o, ṣùgbọ́n ká ẹ má pẹ̀lú mi lọ̀rọ̀ ti jáde lèmi fi ń wò yín ràn. Ṣé ẹ wá rí àǹfààní ò ní sí fẹ́mi mọ́ láti máa bá kábíyèsí ṣe pàdé? Ó dàbí ẹni pé wọ́n yọ̀ǹda yín, ẹ̀yin ọmọ ìyanjú pàdé wọn.
Ìyálóde, kò rí bẹ́ẹ̀, kéèlé tó bá òun sóye yín n ta ní ṣe ní ìṣe nípa pé kábíyèsí kalẹ̀ ká sọ ètí ìjòdòdó ọ̀rọ̀ fún àlejò ilé rẹ̀ kó tì í ta kó máa lọ.
Ó parí.
Ẹ bá wà lálá àgbà bá a bá sì láàgbà mọ́, kí ni wọ́n sì fún wa ní.
Èmi ò rírú ẹ̀ rí, èmi ò rírú ẹ̀ rí, ọ̀ràn burúkú ni.
Ntọ́kànnù.
Ọlọ́run mẹ́jọ̀ràn wọlé tó à.
Àṣẹ.
Ó di wẹ́ ló bá òun bí ẹ ti já sẹ́nu wọn. Ṣé ẹ rí tí kábíyèsí bá wàá kọ̀ tó lòun ò tí ì ta, èmi ọ̀bá yín rojọ́ o. Ẹ yọ̀ǹda tèmi torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kó aṣọ lọ́ọ̀ni n ì tí ì nàṣà.
Ìyálóde ọ̀fẹ́ kú.
Irọ́.
Èmi gan ò ṣe tán ọ̀run. Torí mi
Àsìkò ẹni kú mi ọ̀dà. Ọ̀
ẹnìkan kò ní kúnú wa torí mi gan ṣẹ̀ṣẹ̀ sásọ ní kèétí ìgbẹ́ n ó sì dùn ká.
àṣẹ o. Ẹ̀yin tẹ́ tiẹ̀ sì ń kó àwọn wéńjélé wéńjélé kí ẹnì fẹ́ kú, èmi gan ọ̀bẹ lọ́ọ̀kì kú báyìí. Ó sì ọ̀rọ̀ ẹ̀ ga.
Àti ẹ̀wà mọ̀ kéèyàn tiẹ̀ mọ̀ ọ̀nà ebi.
Ọ̀rọ̀ dé.
Ọ̀nà báyìí nájú.
Ẹ ká ọ̀dọ́ ti kúrò ní ẹ̀rọ.
Kìnnì sí ilé ayé rẹ̀ kọ́ yìí. Ó tọ́ ni ilé ayé rẹ̀ ló mọ̀ jẹ́ mọ̀ kú mọ̀ pa wá. Sọ tọ́ba ríran sí yàn báyìí tèèyàn bàjẹ́ náà.
Ike ọ̀rọ̀ tó ń sọ náà, ọ̀rọ̀ náà ó ti pariwo jù.
Ọlọ́mọ jẹ́ kí mo kó, ọlọ́mọ jẹ́ kí èmú kú mo pa lówẹ̀. Ilé ẹlẹ́mu kan láti kúrò tá láwọn wálé ẹlẹ́mu káàkiri. Ẹ dákun dé, ìwọ náà mọ pariwo, ariwo tó ń pa, mo bá gbọ́ ní ìsìn ó bá jáde.
Sọ ọ bá rí kí n pariwo ni.
Èyí tó ń tẹ̀ ń bà mí lẹ́rù ní ìsìn ni pé kó má jáde. Bó bá wá ríran sí ọ tó ní ẹ ọ̀pù lọ́la, kí ni kí n máa wá sọ?
Ẹ màá sì gbókù rẹ lọ́dọ̀ ọba pé àríran tó ti ríran pé o ti kú o, o sì kú bẹ́ẹ̀ lóòótọ́.
Bọ́ọ̀sì ro kúrò mi, ìwọ lọ́kù àbúrò ẹ̀ àtàtà ló ta lórí wọn kékeré.
Olórí ìwọ ó kú lọ́la ẹ wo bí ẹran sọ̀rọ̀ olóòkú o.
Kọjá lọ jáde.
Ṣé kí mo wá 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 lọ.
Kábíyèsí, ọ̀rọ̀ àlejò wa yìí tó sọra rẹ̀ di kànáńjágbọ́n ọ̀ràn sí alọ́rùn ní mo fẹ́ bá yín sọ, ẹ ṣe jẹ́ àwa nǹkan kan tá a bá ṣe sọ̀rọ̀ rẹ̀.
Ẹ sá fẹ́ràn kẹ́ ẹ máa lọ ẹ̀rọ lọ́rùn. Wọ́n ní pọ̀n láàṣẹ́fọ̀n, bí ọba soje kó soje, bí ọba ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Bàbá kábíyèsí ọjà rẹ, ẹ kàn pàṣẹ fún ni, ẹ pé ọ yẹra fún wa, òru rẹ̀ mú wa ènìyàn la.
Mo láàfin o.
Bàbá o,
Kábíyèsí aláṣẹ kejì òòṣà.
ẹ ṣáà máa rọra. Ẹ ǹlẹ́,
Olúwa mi ìgbò mẹ́kun oyè.
ẹ rọra o.
Ẹ̀ǹlẹ́ kábíyèsí.
Ẹ ǹlẹ́. Àríran, ẹ ǹlẹ́.
Ọba aláyé, ẹlẹ́rìí ìpín ló rán mi sí yín, ó sì ní jíṣẹ́ kan fún yín ni.
Ẹ wọ gbé àpótí fún bàbá kí wọ́n jókòó
Lémi kan lẹ́yìn kan ni.
kí àwọn olóyè wọn sì mẹ́.
Ó ti dà, a rí iná.
Ẹ ọ̀tún bàbá o, ó sì.
Ọmọ kábíyèsí.
Òwúrò o.
Ẹ máa lọ.
Bàbá.
Kábíyèsí Olúwa.
Kábíyèsí, kábíyèsí, èmi ló dé tẹ́ ẹ wá dá dúró síbí. Kábíyèsí, ẹnujọ́ mẹ́ta ẹ̀ mo ń fura sí yín o. Bá a gbóúnjẹ lẹ̀ wájú yín, ẹ ní jẹ́ dáadáa. Kí lẹ wá ń rò? Kí ni gan-an tẹ́ ẹ̀ ń rò kábíyèsí? Ẹ̀rù ń bà mí o. Kábíyèsí, ó dáa náà, bí mo fọ́ lẹ́nà tí mo sì pa á lówe tẹ́lẹ̀ ní gbọ́, n ó fẹjọ́ yín sẹ̀gbọ́n yín ni. Bẹ́ẹ̀ ni, rẹ̀ lè wá kó bá mi, ẹ̀gbọ́n yín ni wọ́n fẹjọ́ yín sùn. Ó dáa náà, ẹ jẹ́ á wọlé lọ, ẹ jẹ́ á mọ́ wọlé lọ kábíyèsí.
Ayé ò máa ní rí wa mú o. Èdè ayé ò ní dè wá mọ́lẹ̀, ṣàmì kí n gbọ́. A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa. Ayé ò máa ní dè wá mágò bí adìyẹ. Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n. Adánilóró gbàgbé Elédùà, ẹ ò rí nǹkan. Adánilóró gbàgbé Elédùà. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀san yóò ké dandan. Ẹ̀gbọ́n ọba.
Kí ló dé tẹ̀ ń jí lọ́jà? Kí ló tẹ̀ ń jí lọ́jà? Ẹ fọkàn kí ni òun rí ńgbà tẹ̀ ń kọrin sí. Gbogbo ara àbà àbọ̀ òkè àbà àṣàlẹ̀ wọ́n ti jí lọ.
N ò fọwọ́ kọjá rẹ̀.
Ẹ fọkàn ẹ ọjà wo lẹ̀ fọkàn? Òun rí ńgbà tẹ̀ ń kọrin sí.
Ẹ wá gbà mí. Ẹ wá gbà mí. Ó jàre. Mo mọ̀ ń kọjá lọ lásán mọ̀ ni. Ló bá ní mo mú ọjà ń wọ̀n mọ́jà rẹ̀.
Ó gbọ́ ọjà wo náà mú? Ẹ wo wọn kò lọ́jà ni mo sì rí wọn tó sì kó.
Èmi.
Wọ́n sì láwọn ojú nǹkan kan rán ló sì ń pa.
Ìyá wa, ẹ gbọ́ sí lóòótọ́ ni.
Yíyan ìwọ báyọ̀ ni gidi parí ò bọ̀ lẹ́rù. Àbí ṣé ó pọ̀ mẹ́ni tó dúró yìí? Anáwó jí lọ́jà níṣẹ́. Ṣé mo parọ́ wọn wọn?
Wọn ò mọ́jàre ọmọbìnrin yìí.
Àbí tí ìbá ní ìwà ní sọ̀rọ̀.
Ìṣòro tí yóò máa dé, tá ó fọlè bọ́ ọmọ jẹ́. Ìdààmú tí yóò dé, tá ó fi wèrè pọ̀ lọ́rùn ọba. Hey bàbá, má fi kàn wá o.
Kábíyèsí o.
Hey bàbá, má fi kàn wá o bàbá.
Ẹ̀gbọ́n ọba. Ẹ rí i pé ìwà ìdọ̀tí, ìwà dójútì ni gbáà lọ. Áwò, àwọn ọmọ kéékèèké wà láàfin, ọ̀ránṣẹ́. Àwọn olórí wà láàfin, ọ̀ràn wọn ń ṣe. Ẹrú ọba mọ̀ ń bẹ̀, ọ̀ránṣẹ́. Ọwọ́ á jẹ́ pé ìwọ fúnra ara rẹ gan-an lọ wá lọ́jà lọ ra nǹkan, ọwọ́ á hùwà dọ̀tí. Bẹ́ẹ̀ ni.
Má fàtí jẹ wọ́n wá o bàbá.
Kábíyèsí o, kábíyèsí o.
Má fi
Kábíyèsí.
Ìyá ọlọ́jà kọ́ yìí.
Èmi ní bàbá, mi ní bàbá, ẹ̀yin ẹ dákun bàbá.
Ìṣòro tí yóò máa dé, tá ó fọlè bọ́ ọmọ jẹ́.
Ọ̀rọ̀ orí bá a ṣe rò yìí o, orí bẹ́ẹ̀ ṣe rò òun, ẹ dákun bàbá o.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìdààmú tí yóò dé,
Ọ̀dà, ó yé mi.
Kábíyèsí, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ kábíyèsí.
tá ó fi wèrè pọ̀
Kábíyèsí, kábíyèsí o.
Ẹ wá wo ẹ̀yin ìjòyè. Ìdájọ́ tèmi rèé o.
Bàbá,
Ẹ mú ẹ̀gbọ́n ọba, ẹ mú lọ sídìí òòṣà, kẹ bẹ́ẹ̀ lórí sídìí òòṣà.
kàn wá o bàbá. Má fi kàn wá o.
Kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí. Olúwa mi, Olúwa mi, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ wò mí rẹ dákun, ẹ mọ̀ wò mí rẹ bá fẹ́ o.
Oh mama,
Ìbáraka yọ símọ́lẹ̀ ẹni tí ń gbẹ̀jẹ̀ alábọ̀sí níta gbangba, ẹ̀jẹ̀ rẹ̀ rẹ̀ o.
má fi ìṣòro tí yóò máa dé, tá ó fọlè bọ́ ọmọ jẹ́. Ìdààmú tí yóò dé, tá ó fi wèrè pọ̀ lọ́rùn ọba. Hey bàbá, má fi kàn wá o bàbá. Hey bàbá.
Adéwálé, Adéṣẹwà, irú àdánwò wa lélẹ̀. Kí kábíyèsí owó sùnsùnsùn kó dá ẹjọ́ ikú fún ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ ìyá mi, ẹ tí ẹ mọ nǹkan tí ń ṣèmí ń kàyéfì ń bẹ. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ṣẹ̀ máa ṣẹlẹ̀, kì í ṣàkọ́kọ́, kódà kì í ṣẹ̀kejì tó sì ní irú ìdájọ́ tí kábíyèsí ń dá fáwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí. Ó sì á lè jẹ́jẹ́ ọba lọ́ba wá dájọ́ pé kán lọ pa á.
Ìgbésẹ̀ tí kábíyèsí gbé mi, ìgbésẹ̀ ọ̀dájú ńlá gbáà. Èmi sì mọ̀ wípé ẹnikẹ́ni tó bá jókòó sórùlé kò mọ̀ retí ariwo. Ìyá mi, ẹ jẹ́ á kún fàdúrà, ẹ jẹ́ á kún fàdúrà kan má bẹ̀ ṣe bàbá wa wò lára wa o.
Àṣẹ o, èmi náà ń gbà ládùúrà o. Elédùà ò ní jẹ́ kán bẹ̀sán bàbá yín wò lára yín o.
Àṣẹ, àṣẹ.
Ṣùgbọ́n ìyá mi, ìdájọ́ tí kábíyèsí dá yìí kò fi taratara tẹ́ èmi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, kò tẹ́ mi lọ́rùn. Lóòótọ́ ló bá ba lórí ohun gbogbo, ṣùgbọ́n kò ṣe bí irú ìdájọ́ yìí kò tẹ́ èmi Adéwálé lọ́rùn. Mo wá fi ń dá yín lójú pé èmi Adéwálé o, ọmọ ọba Adégoróyè, èmi ní tí ọwọ́ ìwà ń bọ̀ yìí.
Ọkọ mi wà.
Bí ó ti rí nìyá mi.
Adéwálé, Déwálé, Adéwálé, Déwálé.
Èdè ayé òní dè wá mọ́lẹ̀ ṣàbí kí n gbọ́.
Déwálé, ẹ Déwálé torí Ọlọ́run.
Lọ́nà ìrìn àjò wa. Ayé ò máa ní dè wá má gbò bí adìyẹ.
Tí mo rí.
Ẹ dákun o, ó sì dá yín lójú, ó dá yín lójú.
Adéṣẹwà, ó yẹ kó mọ̀ ní pé nínú gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ò lè parọ́, èmi jẹ́ kan n tó mèmí sí ni ojú wa báyìí la fi gan ni rẹ̀. Ṣé wàá máa parọ́ fún ọ ni?
Àbí o, àfojú wa gan ni rẹ̀ ni.
Ọ ní tí mo rí, mo rí ni.
Kí ló ṣe ń sìn tó ń gbọ̀n? Ṣé èmi ò ti wí fún ọ tẹ́lẹ̀ pé ọkùnrin ò ní ọ̀run? Iná ni wọ́n ṣe é gbámú, ejò ni wọ́n ṣe é nu ẹnu fún. So ìgbà bá mú òde gbàgede tó fojú rẹ̀ gan ni àwọn méjèèjì báyìí hàn, ó wà mọ̀kẹ́ gbogbo nǹkan tí ń sọ fún ọ látọjọ́ yìí òótọ́ ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ mú fàwàdà ṣe yẹ̀yẹ́ fún mi o. Ẹ mú fi àwàdà ṣe yẹ̀yẹ́ fún mi. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Bí báyìí lè jẹ́ bẹ́ẹ̀, àfi kí oníbodè ọ̀hún ó ṣílẹ̀kùn. Tó kù méjì ó bọ̀ lọ́hùn nílé lórí.
Lọ́mú kẹ́.
Ọkọ̀ bọ̀ lọ́hùn nílé.
Wo tó bá jẹ́ tó lókùn ni àwọn ò lọ́mọ́ o.
Mi ò ní gbà.
Èmi ò fẹ́ tẹ́ni kú o.
Àwọn ò ní lọ́mọ́ o.
Tàbí ọmọ fẹ́mi lábì rẹ mọ́mọ́ kú báyìí.
Èdè ayé onídè wá mọ́lẹ̀ ṣàmì kí n gbọ́.
Mo ń jiyàn báyìí, mo ń jiyàn báyìí.
Oníkàgbákò lọ́nà ìrìn àjò wa.
Kódà gbogbo ara mi ó wó mi bí tí mo ṣe lọ ṣiṣẹ́ lóko dé ni.
Kí n mo tí ì ṣe, kí n mo tí ì ṣe ìwọ tó tí ì tún sọ tó ti ní mo ti ń jiyàn. Wọ́n mọ̀ fi tiẹ̀ kú. Ó yá, ó yá, ó yá, já lọ.
Oníkàgbákò lọ́nà ìrìn àjò wa. Ayé ò máa nídè wá má gò bí adìyẹ. Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n.
Lọ́wọ́ ní tí mo rí, tí mo rí.
Aláni lóró gbàgbé Elédùà, ẹ ò rí nǹkan.
Adéṣẹwà, ó yá wọlé. Bó o bá ti wọlé tó òbòbìnrin pẹ̀lá kan ní gbogbo ohun tó bá wù ọ́ báyìí ni o fi á ṣe.
Bẹ́ẹ̀ ni, tó bá purọ́ ojú wa báyìí la fi gan ni. Wọlé mọ́ wulẹ̀ gbọ̀n bí ṣẹ̀kẹ̀rẹ̀. Òní ni ó mọ̀ pé olórí kú lọ.
Ní ta rí ta fojú kòròkòrò méjèèjì wa rí.
Ṣẹ̀fẹ̀ mi ti wí fún tẹ́lẹ̀ kíní kàkàn ní rísìírísìí o.
Èmi ò tiẹ̀ mọ̀ torí lára ẹ̀.
Ẹbí mò ń wí gbà wọn onífìí òótọ́ ni.
Mo kórìíra ẹ̀ pọ̀.
Mélòó la tí ì ṣe? Mélòó la tí ì ṣe nínú láàgùn yìí? Orí ẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ kọ́.
Mo dáràn. Àṣẹ lóòótọ́ ni. Yẹ orí mi. Akọni ìwọ. Akọni ìwọ. Ayé mà nìkan o. Akọni níwọ. Pẹ̀lú gbogbo bí mo ṣe fi fẹ́ràn sí ẹ, Akọni, torí Ọlọ́run. Aṣọmọlẹ́lẹ́ ni ọ́. Akọni ìwọ fọ́bẹ̀ yìí jẹ́ mi sùn. Ìmúníkà. Ìmúníkà tí ó jẹ́ àfihàn ṣe bí.
Lórí ẹdẹ sọ̀rọ̀, kí ló ń jẹ́? Adéṣẹ́wà àbí kí wọ́n pè ọ́? Ó mọ̀ lórí láyà o. Bẹ́ẹ̀ ni àyà kú ọ̀gán. Táwọn ṣẹ́ pè ọ́. Kí ni sẹ̀rẹ̀ ń bì? Kí ló wá ṣe? Kí ló wá ṣe? Kí ló ń bá kí?
Kí lórí ibú rẹ̀ sọ̀hún yẹ ìwọ lórí ibú ọ̀dọ̀ kan, ọtún lẹ́nu ọtún sọ̀rọ̀. Ẹbí rẹ̀ kọ́, ẹbí rẹ̀ kọ́ yìí ní ọba rí. Ẹbí olórí ibú Àkànní. Bẹ́ẹ̀ ni bí o bá ṣe olórí ibú Àkànní tó ń jẹ́ kí ọ̀pọ̀ láìwọ tí ò lẹ́yìn kó máa ságìrì sí lára, ẹbí rẹ̀ kọ́ yìí ní ọba wí. Àmọ́ ilẹ̀ lẹ́yọ̀rọ̀ náà kí n tó fi àbọ̀ fàdíyẹ. Àkànní ìwọ, pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi hàn sí ọ, mo náwó bàbá mi fún ọ, mo fara mi jì ọ, kí ló tún fẹ́ kí n jí Àkànní torí Ọlọ́run? Kí ló tún fẹ́ kí n ṣe?
Adéṣẹwà, Adéṣẹwà, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ó yẹ ọmọ kínní ìmara ni o. Kí mo tí ìdánwò ìjọ tí mo sì fẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọwọ́ ajá wọnú ilé bá ń wá. Fẹ̀kàn tẹ́lẹ̀ mo ti ní wọ́n sọ fún ọ. Ọlọ́run ló lásìkò tó. Ní tí mò ń gbé pamọ́ fún ọ látijọ́ ìlú lórí.
Mo dáràn, mo dáràn.
Ó sọ àpá ṣé yóò parẹ́ ní báyìí.
Akọni, kí ló
Kú orí mi, olólùfẹ́ mi, mo ti nífẹ̀ẹ́ rẹ jù sẹ́. Gbogbo àwọn kankan forí sògiri. Mo rán wọn. Ṣètò ẹ̀ abala rẹ̀ náà. Adéṣẹ́wà, ó ti payọ̀, ó ti pakọ̀ yìí.
Hey, oh, hey, yeah, oh, mama ṣe. Hey, hey, oh, hey, yeah, oh, mama ṣe.
Sí ẹ̀yìn ọ̀dọ̀ rẹ ó ti gbá nánú dáadáa torí mo ti ṣe ilé ìjọba.
Tọkọtaya tọkọtaya.
Dàdá ọ̀rẹ́ mi ọ̀rọ̀ ìlédùá ọ̀rọ̀ kókó.
Ẹ lẹ ṣiṣẹ́ ń lọ. Bẹ́ẹ̀ni. Àjọ mọ́rẹ́nìkẹ́. Ó lóò kan pàtàkì tí mo fẹ́ bọ́ ìmí ìdìgbọ́.
Sí àwò
Ó ti wọn ọ̀rẹ́ mi. Dákun, ṣé bọ́ọ̀lù wa ẹ̀ ṣe ń lọ ẹ̀ ǹjọ́ bójú mu?
bíi tìbò.
O ṣeun. Kábíyèsí ọba aláyélúwà. Ó ní ká mẹ́gbọ́n rẹ̀ obìnrin, ó ní ká lọ rèé pa. Lórí kíni? Lórí ẹ̀ṣẹ̀ bíntín tó ṣẹ̀. Lẹ́yìn èyí wẹ̀, ó tún mọ́ ọmọ rẹ̀ obìnrin Adéṣẹwà.
Ó ní kẹrọ rèé jùnú túbú lórí kíni èsù pẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣèṣì tọwọ́ rẹ̀ bọ́. Ta ni mọ̀ pé lẹ́yìn túbú tán mú lọ́hùn ikú ló kàn.
Dúró, jẹ́mi sọ nǹkan kan kù ọ́. Yàrá kan wù kí kábíyèsí ṣe é dà. Yàrá kan wù kó ṣe é dà. Ṣé wẹ́ẹ̀ gbọ́ mi dáadáa bẹ́ẹ̀ ni? Ìsọlẹ́nu àwọn ará ìlú ní kábíyèsí ṣáìkò.
Ìsọlẹ́nu wẹ̀ lè tún sẹ́ pé ọba bá lórí ohun gbogbo ni.
Gbàdọ̀ ọ̀rẹ́ mi, gbàdọ̀ ọ̀rẹ́ mi, mo rẹ́ni kẹ́ ò tí ì sì wí. Ó kàn wá jẹ́ pé tá a bá ní àrò dáadáa, ọjọ́ rè bí àná nígbà tọ́rọ̀ ọ̀tọ̀dọ̀ mi ṣẹlẹ̀. Kábíyèsí kan náà ló sún mi débi mo wà lónìí o. Tèmi àtàyà mi wá di ẹni tí ń yínú ọlá. Ibi tó wá gbà sú mi. Abiyamọ tiẹ̀, ó mọ̀mọ́ ọlọ́mọ, ó wù láwùyẹ. Ọmọ tiẹ̀ wá nì kò rí wò. Ọ̀rọ̀ ń tojú sú mi, ó sú mi, ó sú mi, ó sú mi.
Baálé mi, àdúrà ní kíkétera máa gbà kí ẹlẹ́dàá kó mọ̀ gbà bọ̀dé.
Gbàbọ̀dé o.
Ah, orí mi mọ̀ gbà bọ̀dé o.
Ẹ dada síra.
Wo èmi náà bọ̀ sí mo fẹ́ dé di ìjọ ọdẹ ọdẹ wọn fẹ́ kàkúté ní
mójútó ẹ dada àmọ́ ìpàdé ńlẹ́ rọ̀lẹ́. Yá gbé bóyá kí n sì gbélé bọ́ sílẹ̀.
Bàbá sunkún látẹ̀ní dọ̀la kò lè jí Adéṣẹwà mọ́, àfi ká gbà fẹ́lẹ́dùà o. N tèmi ń sọ ló délẹ̀ yìí o, n tí ń sọ ló délẹ̀ yìí. Kálẹ̀ ti gbà mí láàyè, tẹ́ bá gbà mí láàyè tí mo ti tẹ́fẹ̀ẹ́ inú mi fún kábíyèsí, bóyá gbogbo tó ń ṣẹlẹ̀ yóò bá má ṣẹlẹ̀. Àbí kí láǹfààní igi tó yẹ kó sodúnù fún ni tó wá ń so kíkan? Kí láǹfààní ilé ọlá tá a wà gan-an tá à ń gbégbé ẹrú? Èsúrú pàdídà ńlájà, ilé ọlá wa di ilé ariwo. Ìyá mi, ìyá mi, ìyá mi, ah, mo dáhùn, ìyá mi.
A máa ń pọ̀rọ̀ ìlówì, ó máa ń láró nù. Abirú àjálù burúkú wo ló wá ń ṣẹlẹ̀ láàfin? Kí ló dé tínú bígì tó yà lómi, tínú wá bí omi tó tún gbégi lọ? Òkú èèyàn wá di nǹkan tá a fi ń ṣàyọ̀yọ̀ láàfin. Ẹ dùn náà, kí n kábíyèsí gangan ṣe lórí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí ti kúrò lójú lásán o. Àbí tágán la mọ̀ tí kú kàn báyìí?
Díálé, wọ́n jẹ́ sí ní ọ́ ọ̀láyà akẹ́bọ̀jẹ́.
Kábíyèsí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàfin ìṣẹ́nu tí ń dùn sí ni? A pàdánù èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léraléra.
Ẹ fọwọ́ ara yín pa ẹ̀gbọ́n ọba. Olórí kú, Adéṣẹwà náà lọ, ẹ wá ní òsì nǹkan. Kábíyèsí bá wà wà.
Adéalé, ṣé mi lè lédùá ni tó ṣe ilé ayé mi bó ṣe wù ú? Èmi kọ́.
Kábíyèsí, lóòótọ́ ni ẹ̀ kì í ṣe lédùá, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kan dájú. Ààfin yìí ò gbọ́dọ̀ da oró. Etí ẹ̀ ló kí à ń kàtìkàtì tí mò ń sọ yìí. N ò rí àfojújọ mọ́, mo tún ní kó má da oró. Ó ti da oró. Kábíyèsí, ó ti da oró. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe eré, àwọn alálẹ̀ obìnrin tẹ́ bá tún kọ̀ tẹ́ ẹ̀ ṣe eré, kábíyèsí, àwọn alálẹ̀ ìlú yìí wọ́n bí i. Ẹ wá nǹkan ṣe sí i, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ ìlú yìí, àbí ti da oró.
Ayé ò mà ní rí wa mú o. Èdè ayé ò ní dè wá mọ́lẹ̀
Láwòrè dìde Òyìnlọ́lá Mọ́rẹ́níkejì.
A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa.
Bàbá mi sọgbódilé, bàbá Adégbòyè ṣàtọ̀dọ́jà, bàbá Oyèdélé sọnù gbẹ́dẹ̀gbòrò.
Ayé ò mà ní dè wá mágbò bí adìyẹ. Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n.
Ẹkùn ló yẹ,
Kábíyèsí o.
arùkú rọjà mọ́tà,
Kábíyèsí, ọkùnrin lẹ̀ ń ké sí.
ọ̀mẹ́kùn ló yẹ.
Kábíyèsí.
Wọ́n ní arọ́bàfín lọ́ba pa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àlàyé gbà mí lọ́wọ́ arọ́bàfín. Ẹ lọ bá Aríran, kẹ́ bẹ́ẹ̀ mi gbé Aríran wá sáàfin. Ọlágídí o, Aríran lágídí. Ẹ wá gbé tìpátìkúùkù àtòkú àtàyè èmi kìíní ìfẹ́ rí. Ẹ tí ì lọ.
Kábíyèsí, ó ti di ṣíṣe.
Ẹ lọ.
Ó ti di ṣíṣe.
Ọ̀mẹ́kùn ló yẹ, arùkú rọjà mọ́tà, ọlágídí
Kábíyèsí. Ọlágídí kẹ.
Òtítọ́ tó jà òkúta, irọ́ lára ayé ń fẹ́, oníkun ló mọ̀ ká, ẹ̀sọ́ láyé gbà ó, ṣe rántí ọjọ́ ọ̀la.
yẹ bá ọba fúrọ̀jà láìjà láì.
Ìyẹn ogún ọdún, ó ń jó ní lọ́wọ́, òṣìkà yìí tó borí, ẹ̀san dé tán o, Elédùwà.
Àgọ́ ń lé o. À ń wà ń lé o.
Kàlẹ́ lẹ́yìn wò.
Ẹ bá dé ta rí wa.
Aláṣẹ èkejì òrìṣà, ikú bàbá yèyé, mo wọlé forí adé o.
Ọba ń kí ọ.
Ẹ̀yin ó ṣe ọba, mọ̀mọ́ rí yín.
Ikú bàbá yèyé, aláṣẹ èkejì òrìṣà, bàbá ni ẹ máa tẹ̀lé wa bọ̀ láàfin.
Ẹ dákun, ṣé ò sí?
Ẹ bá dọ̀hùn.
Ọ̀dà kò burú, ẹ wò, ẹ mọ́ lọ, àìbó níṣẹ́ rìn ń bà lọ.
Rárá o, bàbá wo. Wọ́n ní kájọ máa bọ̀ ní ìsìn ní ìsìn ni.
Kò burú, ẹ já lọ.
Ó ṣèkà tán ó tẹsẹ̀ mọ́rin bí aláìmọ̀kan. Òòṣà òkè ń wò ó, ó wò ó. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Elédùwà ṣèdájọ́.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà,
Ayé ò máa ní.
ọba aláyé tó bá lórí ohun gbogbo. Ẹ̀yin lọ́mọ bójò bá ń rọ̀ ìrì òtún gbọ́dọ̀ sẹ̀ mọ́. Tá ń jẹ gbó bàbá lẹ́nu. Ó ń ṣe yín mo rí o, kábíyèsí olúwa mi.
Bẹ́ẹ̀ ni, èmi mo ránṣẹ́ sí ọ. Aríran o, Òru rẹ mú mi nílẹ̀ yìí.
Kábíyèsí o.
Mo rí i pé gbogbo ìran tó ń rí sí wa ńlẹ̀ yìí, irọ́ là bá ń bẹ̀. Ọkàn ń sọ tẹnu rẹ láti fi da ìlú rú mọ́ wa lórí ni. Ọlọ́run ò wá ní fún ọ ṣe. Elédùà ò ní fún ọ ṣe. Wo.
Kábíyèsí, bó ti rí lẹ wíwùn, aríran rọ gbáà láríran yìí. Kábíyèsí olúwa,
Ẹ̀rí fáwọn olókun aṣọ̀rọ̀ dayọ̀. Ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sùn ọ̀ṣẹ́. Ọkùnrin dúdú tínú ẹ̀ funfun. N tó bá rí ní òwì. Torí mo wí fún yín, mo níṣẹ́ oríran mi mò ń ṣe. Ọ̀nà tó ṣà òkè lálẹ́ fún mi ni mò ń tọ́. N tún gbọ́dọ̀ kúrò mọ́, n tún gbọ́dọ̀ mọ́kànmọ́kàn.
Gbẹ́nu ẹ sáhùn tí ẹ parọ́ mọ́ ni o tó sẹnu wíwọ́ bí apá ajá. Ọlọ́jọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́ ọ̀fẹsẹ̀ méjèèjì tẹlẹ̀ gàtẹ́ gàtẹ́. Ẹ máa gbọ́, èèyàn àtiró wọlé, eegun àtiró wá jáde. Ta ni ọ̀sà ìmọ̀ pé àtiró tó wọlé léegun tó bóde.
Ẹ wo ẹ̀yin olóyè.
Kábíyèsí o, kábíyèsí o.
A sọ̀rọ̀ sẹ́lẹ̀ mi o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí ì sọ̀rọ̀ dànù. Ọ̀mẹ́kùn lóye.
Kábíyèsí o.
Arùkú ọjà mátà.
Bàbá.
Ẹ mú àríran, ẹ lọ tì mọ́nú túbú. Ẹ wá fi ebi pa á, kò gbọ́dọ̀ jẹun.
Kábíyèsí.
Ọba dijọ́ méje òní, kẹ lọ bẹ́rí rẹ̀ fógun. Èmi pa láṣẹ ni ohun ọ̀dà lábàá.
Ọkọ lèmi o.
Ẹ mú lọ.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ilẹ̀ yóò ní bàjẹ́.
Orí àwọ̀ àkàsìgbà o, orí àwọ̀ àkàsìgbà. Ẹ̀dọ́ rere gorí àwọ̀, orí àwọ̀ àkàsìgbà. Orí àwọ̀ àkàsìgbà o, orí àwọ̀ àkàsìgbà. Ẹ̀dọ́ rere gorí àwọ̀.
Àrẹ̀mọ. Orí ẹ̀. Orí ẹ̀. Kí mo. Ẹ̀yin ẹrú lásán lásán, àyè má gbà yín o. Ebi wọn ní iṣẹ́ tá a bá rọ́kọ̀ kì í papọ̀ ni, iṣẹ́ tá a bá sì rẹ́kọ̀ ni kò jẹ́. Kí wàá ní tí wọn ọ̀ràn yín tẹ̀ ń tú wò olórí yín àbàyà sẹ́ndí sẹ́ndí ẹ̀yin ọ̀mẹ́kùn láyà bí kíní jẹ́. Ṣé bọ́ bá ṣe fẹ́ràn rẹ̀ tó sọ́yẹ́ kó ṣe ń tó ṣe bórí ọmọ bá ò bá tiẹ̀ pé tí ò ní làákàyè, ṣé àyẹ kó wọ́n gbọ́n. Ọba ní ẹ máa kẹ ẹ mójútó ààfin, ààyè wá gbà yín tán, ẹ nípọn láyà bí ìrà, ẹ ń ṣe tó wù yín, ẹ fi mú dánrin. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ wá lẹ̀dí ọlẹ̀dí àpòpọ̀ mọ́ bàbá ọlọ́rẹ̀ ètú àríran lẹ̀. Àmọ́ òun náà ti ń jẹ́ ìwà rẹ̀ nínú túbú tìyín ló kù. Ẹ̀yin náà jẹ́.
Olóyè, ibi tẹ́ ẹ bá dé náà ó yẹ wọn kẹ́kọ̀ọ́. Ọba ti pàṣẹ pé kí wọ́n rè mú àrẹ̀mọ wá kíákíá nísìn, kẹ́rẹ̀ má rẹ̀mọ wá kẹ́rí pẹ́ gbédé.
Bàbá olóyè adétán.
Ẹ má wulẹ̀ dé tán, ẹ sùn ún.
Kíákíá.
Ẹranko.
Ẹ kú lè bàálù ìjẹ́.
Adéalé, Adéalé, sùúrù lọ́ọ̀nì o, oko kí wó ruru káwa ruru o. Adéalé, mi ìfẹ́ kó o bá kábíyèsí jà, nítorí pé tó o bá ti bá kábíyèsí jà bí pé o bá wọn alálẹ̀ lẹ́yìn jà ní Adéalé o. Adéalé, òbí ẹni ọ̀run ẹni ni o. Tó o bá ti tàpá sí òfin wọn, èèyàn tàpá sí ọ̀run èèyàn nìyẹn o.
Àkànjì, mọ̀ sọ bá a mọ́, mọ̀ sọ bá a mọ́. Ọmọ akìlọ̀ ẹ wà kò gbọ́dọ̀ sójó. Wo, mo wà lẹ́yìn ẹ o, gbogbo bí kíbi tó bá fẹ́ lọ ni.
Bí ike.
Àkànjí, Àdìó, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ládòkè òun, bí ọ̀rọ̀ sì ṣe rí lẹ ti gbọ́ lẹ́nu. Ṣé wàá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ìkórìtà tá a wà yìí, òun náà ń pè ní agbo ọ̀dájú. Ẹni bá sì láyà bí òkè kó ká lọ.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ṣetán láti takú láyà. Gbogbo tó bá gbà báyìí ní bá kábíyèsí.
Àbíalé sórí kìíní burúkú tó sojú kàńtàkàńtà yìí tó kónú gbàánu bíi torúkọ yìí. Àbí? Mọ tẹ lọ́rọ̀ sùúrù ló ṣe pẹ̀lú kábíyèsí o.
Gbẹ́nu ẹ sọ̀hún. Gbẹ́nu sọ̀hún. Gbẹ́nu nígbà tí ń jẹ́ kí wọn náà máa tẹ̀lé wa lóde ẹ̀.
Kémi ọgbẹ́nu mo ti gbọ́ mo gbọ́.
Wíyẹ̀ fẹ́ bu gbégún tó léwé ni.
Àjálẹ̀.
Kábíyèsí ní kọ́ ọmọ bá wa bọ̀ láàfin báyìí báyìí.
Kábíyèsí ni mo bá yín bọ̀.
Bẹ́ẹ̀ni.
Eré yín burú. Sáyẹ̀ òrí pé ni wọ́n burú.
Orí
Eré wọn burú. Lẹ́yìn tí yóò bá wa burú, ẹrú ọmọ báńbi tó ti ń ṣe fàájì lọ́wọ́. Ẹni mọ̀ bá yín lọ. Ó dà o. Ẹ padà lọ sáàfin. Ẹ bá ń wí fún kábíyèsí pé àìbó ní sẹ́rìn, èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń sọ̀rọ̀ lọ. Ń bá yín láàfin.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀. Padà wọ́n ní kájọ mọ̀ bọ̀ láàfin nísìn nísìn.
Eré yín burú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o.
Ẹ yóò rí pé ní àwọn èèyàn lè burú.
Wọ́n ti kọjá.
Orí tún burú lẹ́ẹ̀kan sí.
Ó bù ó bù ó bù.
Ẹ̀yin ò mọ̀ pé àìmọ́sẹ́kọ̀ ọmọ orogun ló fi torí bomi ń gbóná.
Bẹ́ẹ̀ni.
Àfihàn padà lọ sáàfin.
Ẹ má lọ, ẹ má lọ, kó má lọ.
Àjálẹ̀ ọ̀dà tó bá kọ̀ tó náà ní tẹ̀lé akó ní àyìn.
Kí ló ṣe fún wọ́n wà lù ú.
Nǹkan tó lérò yóò tẹ̀lé ní àyìn o. Kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ ṣe fún mi náà?
Kí ló? Ẹ lọ sùúrù.
Adéwálé, Adéwálé, má parọ́ fún mi o, mo fẹ́ kó o jẹ́wọ́ forí adé. Níbo ni àríran wà?
Àríran, èmi ti tú àríran sílẹ̀, ó máa bá tiẹ̀ lọ.
Adéwálé, ah, ó ti bù kájà pọ̀.
Adéwálé, Adéwálé, ṣé bí wọ́n ní ọmọ àjànàkú kan kì í yàrá pé ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní ọjọ́. Èmi pàṣẹ, ìwọ náà tún pàṣẹ. Ọba wa di méjì láàfin, àbí?
Ẹ̀yin ìlú mòye, kábíyèsí, ẹ máa kú ìmọ̀ tí ò lè jọ o. Bẹ́ẹ̀ ni tí ò yé yín ẹ̀yin olóye, wọn ó tàn mọ́lẹ̀ sí lónìí. Àmì o,
Ah, bàbá o,
kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà,
ẹ ṣáà máa rọra, ẹ ǹlẹ́,
olúwa mi ìgbò mẹ́kun oyè,
ẹ rọra o,
ẹ̀ǹlẹ́ kábíyèsí.
ẹ ǹlẹ́. Àríran, ẹ ǹlẹ́.
Ọba aláyé, ẹlẹ́rìí ìpín ló rán mi sí yín, ó sì ní jíṣẹ́ kan fún yín ni.
Ẹ wọ gbé àpótí fún bàbá kí wọ́n jókòó
Lémi kan lẹ́yìn kan ni.
kí àwọn olóyè wọn sì mẹ́.
Ó ti dà, a rí iná.
Ẹ ọ̀tún, bàbá o, ó sì òwúrò o.
Ẹ kábíyèsí o.
Bàbá, ń gbọ́.
Kábíyèsí olúwa mi. Kábíyèsí, agbọ́ngbọ́n àwo wọn lóde lọ́rẹ́, àgbáyàn gidi àwo òde Ìjẹ̀ṣà, ọkùnrin yán gidi yán gidi yán gidi, Ọ̀rúnmìlà ń lọ lóde, afẹ́fẹ́ lẹ́lẹ́ ń kaṣọ aláṣọ, ẹ̀fúùfù lẹ̀lẹ́ ń kẹ́wù ẹlẹ́wù, afẹ́fẹ́ lẹ́lẹ́ lórúkọ àpẹ̀kú, ẹ̀fúùfù lẹ̀lẹ́ lórúkọ àpàrọ̀. Ǹjẹ́ kí la ó fi kíkú lẹ́nu tọ́ba wa ò fi ní kú mọ́? Kábíyèsí, ẹlẹ́rìí ìpín ní nígbà tá a bá fi rí oṣù 3 sígbà tá a wà yìí, ó lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọba ìlú yìí gangan. Ẹ wò ó, ó lẹ́ papòdà.
Ikú.
Ikú ni o, tí kì í ṣe àrùn.
Ikú.
Mo ti wí olúwa mi.
Bàbá.
Kábíyèsí,
Ikú.
ikú ni olúwa mi o.
Bàbá, èmi ò fẹ́ kú nísìnyí. Kí ni ń ẹbọ, kí ni ń ètùtù, èmi ò gbọ́dọ̀ kú báyìí o.
Kábíyèsí, Ọ̀rúnmìlà ní kò lẹ́bọ, kò létùtù, ikú ni o.
Kò lẹ́bọ, kò lè tutù, ikú. Bẹ́ẹ̀ni, òótọ́ ló sọ bẹ́ẹ̀. Àmọ́ ẹ wò mí, ta ni ó gbọ́jọ́ ọkú rẹ̀ tí ò ní gbọ̀n rìrì?
Òótọ́ ni o, ó le, ó le.
Kábíyèsí. Ńgbà tó wá sọ yìí tán, èmi náà wá fi ẹ̀ta kejì, mo fèjì kẹta, mo bá gbókò aláwo lọ. Bàbá, ẹ ń polówó òkú tán báyìí, èmi ò tí ì sí tán. Ẹ wo bàbá mi, 50 ọdún ló lò lórí oyè kó tó gbéṣẹ́. Kí wàá ní tèmi? Ewu làbúrò pọ́njú lọ.
Kábíyèsí o, èmi ò ní parọ́ fún yín o, mo ti rí gẹ́lẹ́ mo ti wí fún yín o. Àmọ́ bọ̀rọ̀ bá kọ òkè tó kọlẹ̀, ó níbi tá a gbé ká.
Ẹ jẹ́ àgbẹ̀ kábí tó dáa.
Kábíyèsí, bẹ́ẹ̀ bá fẹ́ bá wọn kúkú ọ̀wọ̀wọ́, fẹ̀mí rẹ̀mí láṣẹ o.
Fẹ̀mí rẹ̀mí.
Kábíyèsí o, kìí tún wá sẹ̀mí lásán. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ̀jẹ̀ yín là á lò. Ẹ̀yin ẹ̀jẹ̀ yín là á lò, odidi èèyàn márùn-ún là á sì fi ṣe.
Ẹ̀jẹ̀ mi, èèyàn márùn-ún. A jẹ́ pé kò tí ì kú láàfin nù. Àbí?
Kábíyèsí, tá a bá fi lè ṣerú eléyìí, a jẹ́ pé ikú kò ní yín pamọ́, bẹ́ẹ̀ làrùn kò sì ní yín gbédè mọ́, ẹ̀dọ́mọ kú tí kò ní panu. Kábíyèsí o.
Ẹ̀jẹ̀ mi.
Kábíyèsí.
Ẹ̀jẹ̀ mi.
Kábíyèsí o.
Gbogbo ọ̀run nílò kan wo èmi ò tí ì fẹ́ kú. Àmọ́ ẹ gbọ́, báwo wá ni àṣírí ò ṣe ní tú?
Ẹ wo kábíyèsí, bí bó bá díjú, ó ní bá a ti tọ̀.
Kábíyèsí, àṣẹyìn lẹni tí ń bẹ lábẹ́ ẹ̀kú tí ń dayé láàmú, àṣẹyìn ni.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ mọ́ tí làágùn jìnnà. Ẹ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí, èmi ládéṣọpẹ́, ọmọ ọmọ Adégoróyè.
Adésọpẹ́.
Kẹ̀yà gbẹ́sẹ̀ lẹ̀ ká tètè fòrọ̀ dọ́hùn nígbà tó rọ̀ bí kàtàrí á lè tètè padà. Mo ò rí sí kéèyàn máa ṣe mọ́lẹ́.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ dúró bẹ́ẹ̀.
Ẹ̀yin mọ̀ gọ̀ o. Ṣé ẹ rí i pé àgbàlagbà ló fẹ́ kọjá ní tẹ́ wá dùbò ọ̀nà? Bí etí yín bá tiẹ̀ wá di, ṣé ojú yín fọ́ ni? Ẹ rí ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ẹ rí lọ́rùn, ẹ rí kọ́ba lọ́la ló fẹ́ kọjá, ẹ wá ṣe dòǹgòdòǹgò lójú ọ̀nà.
Ẹ padà, ẹ padà, ẹ tún sẹ́yìn báwọn. Ẹ tún sẹ́yìn báwọn. Ẹ wò ó, ẹ má wulẹ̀ máa polongo ara yín fún wa bẹ́ẹ̀ sì jẹ́. Ẹ̀ kẹ́ ẹ tó sọ àwa gan ti mọ̀. Ẹ̀ ṣèbẹ́yìn lọ́ba lọ́la. Ẹ̀ ó dà bẹ́ẹ̀. Ẹ̀ kò yín ṣe ráwa méjèèjì tẹ̀ ń wò yìí. Ìránṣẹ́ kú ni wá. Bẹ́ẹ̀ ni wọ́n sì rán wa ṣẹ́kú sí yín ni. Bó ti jẹ́ lẹ́gbọ̀n.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa wá.
Ẹ bá táyé yín wá, ẹni mo bá yàn dupò mọ́.
Àwọn ìmọ̀ pé dìpọ̀ ni ẹ ó bá jẹ́ dìpọ̀ ni n ò dúpọ̀ mọ́. Ẹ sọ fẹ́ gbọ́n mi pé n ò dúpọ̀ mọ́, ṣùgbọ́n kó wá lè jẹ́ kó lè dá wọn lójú kọ́kàn wọn lè balẹ̀ pé n ò dúpọ̀ mọ́ ilẹ̀ kí ó yé tèmi ní ẹ gbà.
Ẹ wulẹ̀ gbọ́n kankan. Ẹ wọ́n wulẹ̀ yìnbọn. Tó bá ní òyìnbọn ariwo rẹ̀ ọ̀pọ̀ kò yẹ yín yóò fún ọ ní ẹ̀bùn tí ó wà nìyẹn ọba mi. Ẹ wọ ẹ padà ẹ àgẹ̀kọ́ èjò ni ọ́.
Ó ṣèkà tán ó tẹsẹ̀ mọ́rin bí aláìmọ̀kan. Òòṣà òkè ń wò ó, ó wò ó. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Elédùà ṣèdájọ́.
Ayé ò mà ní rí wa mú o.
Kábíyèsí,
Èdè ayé ò ní dè wá mọ́lẹ̀ ṣàmì kí n gbọ́.
ẹ̀rí gbogbo ọgbọ́n tẹ́lẹ̀ gbọ́, ẹ̀rí bí ọgbọ́n já yín sí gbòrògbòdò.
A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa.
Márùn-ún lóògùn ẹrù bẹ́ẹ̀ tíjọba yìí ẹlẹ́ẹ̀bá lórí ohun gbogbo.
Ayé ò mà ní dè wá mágò bí adìyẹ.
Ọ̀rọ̀ ọwọ́ yìí mo fẹ́ rántí o, oṣù kọ́ rẹ̀ rù àgbà.
Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n. Adánilóró gbàgbé Elédùà ẹ ò rí nǹkan.
Òṣùká ọ̀rẹ́ ru àgbà, ọgbọ́n ló ṣe é lólé ayé.
Adánilóró gbàgbé Elédùà.
Òdodo ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀san yóò ké dandan.
Ayé àkàmàrà.
Kábíyèsí,
Ẹ̀gbọ́n ọba.
kábíyèsí, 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 ah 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 ah, kábíyèsí.
Òtítọ́ tó jà òkúta. Irọ́ lára ayé ń fẹ́. Oníkun ló mọ̀ ká. Ẹ̀sọ́ láyé gbà ó. Ṣe rántí ọjọ́ ọ̀la. Iye ogún ọdún ó ń jó ní lọ́wọ́. Òṣìkà yìí tó borí. Ẹ̀san dé tán o. Elédùà ń wò ó. Ó ṣèkà tán ó tẹsẹ̀ mọ́rin bí aláìmọ̀kan. Òòṣà òkè ń wò ó, ó wò ó. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Ó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Elédùà ṣèdájọ́. Ayé ò mà ní rí wa mú o. Èdè ayé ò ní dè wá mọ́lẹ̀ ṣàmì kí n gbọ́. A ò ní kàgbákò lọ́nà ìrìn àjò wa. Ayé ò mà ní dè wá mágò bí adìyẹ. Ṣìkàṣìkà gbàgbé àjọbí ayé ẹ̀gbọ́n. Adánilóró gbàgbé Elédùà ẹ ò rí nǹkan. Adánilóró gbàgbé Elédùà. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀san yóò ké dandan. Ẹ̀gbọ́n ọba. Òtítọ́ tó jà òkúta. Irọ́ lára ayé ń fẹ́. Oníkun ló mọ̀ ká. Ẹ̀san láyé gbà ó. Ṣe rántí ọjọ́ ọ̀la. Iye ogún ọdún ó ń jó ní lọ́wọ́. Òṣìkà yìí tó borí.